ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn aráalé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní gbogbo bí tẹ́ bá wà kárí gbogbo ayé, a kí yín káàbọ̀ sí ojúléeṣẹ́ wa, ojúléeṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti máa ń kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Sunna TV Yorùbá, níbi tó já sí pé a lè gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ àfi kí lọ́lọ́run wí, kí lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó wí. Níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ báwo la ṣe lè tẹ̀síwájú níbi àgbọ́yé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akíra wa, àwa bẹ̀rẹ̀ ọba Allah kọ́lọ́n kó ṣàlékún ìgbàgbọ́ wa, kó ṣàlékún ìfàyàbalẹ̀ fún wa. Ká tó wá bọ́ síbi àwọn àlejò ńlá, amú àlejò ńlá, àlejò kàǹkà, ẹni tí gbogbo ayé mà, ẹni tí kò pamọ́ níbi ọ̀rọ̀ ká fi titọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ká fi hayé, Ká sì má jàǹbá ẹ̀sìn. Ọ̀kan nu wọn amú wọn wá lónìí, ṣùgbọ́n ká tó wá fi wọ́n hàn, ká kọ́kọ́ kí àwọn tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí ire tá a fi jọ ń ná ọjà àlùbáríkà yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, tó fi wá dórí Alhaji Musa Seifu Àríkọ́ṣe àti Alhaji Yakub Seifu Àríkọ́ṣe. Àwọn ẹni yìí, àwọn lọ́mọ rẹ̀ tí wọ́n gbẹ̀yìn òbí rẹ̀, tí wọ́n wá ń tẹ̀síwájú níbi iṣẹ́ rẹ̀ tí bàbá wọn tó lànà rẹ̀ kalẹ̀. Ọlọ́ọ̀bà Allah kó bá fi ṣe sàárà tí ń sàn fún bàbá yìí, kó máa dùn àwọn ọmọ yìí náà, kó máa dùn wọ́n ńlá dáláyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba alikiyama. Àwa kí àwọn tí wọ́n mójútó ètò Sunna TV Yorùbá, bẹ̀rẹ̀ látòrí Almushriful Khabir wa Doctor Albasir, Doctor Abdulrahim Shitu Sani. Àwọn ni wọ́n ń fi làákàyè tó pé àti òye tó kúnná ni wọ́n fi ń to ètò náà, ni wọ́n ń wo àwọn àkọlé èyí tí àwùjọ wa bùkátà sí. Àwọn ń gbé àwọn àkọlé náà kalẹ̀ fáwọn olùmọ̀ lóríṣiríṣi, ni wọ́n wá ń yànnà náà nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí dòkítọ́rù púpọ̀, ọpọlọ yín Ọlọ́run níjó dàrú, làákàyè tẹ́ fi ń tó, Ọlọ́run bá Ọlọ́run bá ṣàlékún dáadáa yín, yóò wá yóò olùṣọ́ yín, lílọ bíbọ̀ yóò máa já sí rọrùn bíi idnil hayyil qayyum. Káwá kí àwọn ilé agbára, àwọn tó jẹ́ ká máa ṣe é wò, àwọn ni wọ́n ń fi làákàyè wọn ni wọ́n fi ń tó, àwọn náà ń tẹ lọ sókè, tẹ lọ sílẹ̀. Ọlọ́ọ̀bà Allah ní fi nǹkan ṣe yín o, àtọkùnrin yín, àtobìnrin yín, ọlọ́ọ̀bà Allah máa yọ olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá kárí gbogbo ayé, ní Áfíríkà ń bí ni, ní Europe ni, ní Amẹ́ríkà ni, Asia ni, gbogbo bí tá a bá wà táwọn Sunna TV Yorùbá, tá a wá ń sún níbi àgbọ́yé ẹ̀sìn, tá a ń lékún nípa ọ̀rọ̀ tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo yín pátá la kí o. Àwa abẹ́rẹ́ ọba Allah pẹ̀lú àánú ẹ̀, abẹ́rẹ́ ọba Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́rẹ́ ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe ṣe wá lẹ́ni tí ń wora wa, tá ń gbọ́ra wa láyé ń bí, kó ṣe wá bẹ́ẹ̀ ká máa wora wa, ká máa gbọ́ra wa ń bẹ̀ ní kọ̀rọ̀ ní inú àlùjánnà. Allahumma amin. Òní àlejò ńlá kan la gbé wá fún yín, àwọn àfa ẹ̀sìn, àwọn àfa tó mọ̀ ń pa ọ̀rọ̀ tọ́lá àti tànàbì, tán sì ń tẹ̀lé lánàá tọ́lọ́ ń bi súnà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti Nàìjíríà. Àwọn náà ni wọ́n wá dárúkọ ara wọn fúnra wọn. Á gbé ọ̀rọ̀ sí wọn lẹ́nu sí pé kí wọ́n fi wá kán fi ra wọn hàn wá. Àkí àwọn bàbá wa, àwọn àfa wa àgbà káàbọ̀ láti ìlú Nàìjíríà. Àwa sálámà sí wọn pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Nígbà tá a gbọ́ sálámà náà, tá a rí fọ́tò náà, oníkálukú ti sọ pé àfa yìí náà gbé wá yìí, olùmọ̀ yìí ni mo fẹ́ gbọ́rọ̀ rẹ̀ lónìí. Àwọn àkànwá wà tó já sí pé àwòrán wọn la mà, àmọ́ orúkọ wọn láfi wá béèrè lọ́dọ̀ Fadilatu Sheikh àlejò wa òní kí wọ́n dárúkọ wọn fún wa. Kí lorúkọ yín ya Sheikhana Al-Fadil?
Orúkọ mi ni Imran Abdulmajid Eleha.
Àwọn àfa àgbà tá a gbé wá nù, Fadilatu Sheikh Al-Habib Al-Ghali Ad-Da'i Al-Basir, àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà tọ́lá àti tànàbí bí kulli i'tidalin wa wasatiyya, kò sí àṣejù, kò sáṣe ètò, ká lo ọ̀rọ̀ tọ́lá àti tànàbí kí gbogbo ẹ wá balance, kó wà níbi tó yẹ kó wà. Ọ̀kan nínú àwọn tí wọ́n ń pèpè ọ̀nà làgbà lálejò lónìí, àwọn náà ni Fadilatu Sheikh Imran Abdulmajid Eleha. Ọlọ́run kó bá aṣàlékún dáadáa wọn, Ọlọ́run bá Allah tó sọ wọn wá pẹ̀lú rọrùn àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, àwọn security ni àtàwọn ọmọ akéwú tí wọ́n jọ wá, Ọlọ́run tó sọ wọn débi báyìí pẹ̀lú rọrùn, kó bá dá wọn padà sí Nàìjíríà pẹ̀lú ìdùnnú. Ibi táwa ń lọ lónìí, ó jẹ́ àìsàn kan tí gbogbo ayé ti kó sínú ẹ̀, kódà àwa mùsùlùmí.
Ó kéré ẹni tí ò kó sínú ẹ̀. Ẹlòmíì kó sínú ẹ̀ tó ò sì mọ̀ pé òun ti kó sínú ẹ̀. Onìkan tá a pé àkọlé rẹ̀ ní àríbá, rìbá. Àwa Yorùbá ò ní rìbá. Tá a bá ń sọ nípa rìbá, kí là ń pè bẹ́ẹ̀? Àìsàn ńlá ni tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wọn ti kó sínú ẹ̀, àtàwọn tó ń ṣẹ́wó ni, àtàwọn tá à ń ṣòwò ni, àti kó sínú ẹ̀. Àwọn Fadilatu Sheikh Imran Abdulmajid Eleha, wọ́n wàá bá wa sọ kí là ń pè ní rìbá. Wọ́n sọ fún wa nínú òfin Islam. Lẹ́yìn ìgbà náà, wọ́n wàá sọ ìran mélòó ló pín sí, kó tó wá di pé àwọn ìbéèrè mi ò máa wá. Ṣùgbọ́n àrọ gbogbo àwa tẹ́ à ń gbọ́ wa ipe ká máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ náà. Tó bá tó àsìkò tí a ṣí ojú òpó, a máa pè wọlé àwọn ìbéèrè tá a bá ní, ká máa kọ́lẹ̀. Básìkò tá a fẹ́ gbà béèrè bá ti tó, a ṣí ojú òpó, ẹ máa pè wọlé. Gbogbo bí tẹ́ ẹ bá ti fẹ́ pè wọlé, ẹ máa pè wọlé bí idnil hayyil qayyum. Àwa béèrè lọ́wọ́ àwọn bàbá wa pé kí là ń pè ní rìbá lójú wòye Islam? Ma huwa rìbá shar'an? Falyatafaddal Sheikh mashkuran.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وسائر من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة الأولين والآخرين، وأشهد أن محمدا عبد الله ورسوله سيد الأنبياء وإمام المرسلين. ربنا صل وسلم وبارك على عبدك ورسولك محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Gbogbo jama, adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọ́lọ́ lè bá síwájú ọ̀gá wa ẹni tọ́lọ́run ọba náà sí wa, Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tí a ní kó bá Nábì Ọlọ́run jẹ́ ọba ara ilé ẹ̀kọ́ bá wọn sàhábà rẹ̀, kọ́ wá bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, kọ́lọ̀ ń jẹ́ ọkàn àwa náà, kọ́lọ̀ wọn bọba àlékè ọlá sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí, ìtẹ̀yìn fi jẹ́ ní rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ náà, gbogbo àwọn tí ó wà lẹ́yìn tiwa pátápátá gbà, Ọlọ́run jẹ́ ọkàn àwọn náà lópin ìgbà tí àwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa lọ bẹ́ẹ̀ títí di ọjọ́ ẹ̀san. Ó fi àsìkò yìí kí Kọ̀nàtì Sunna bẹ́ẹ̀ látòrí àwọn tí àwọn àlùfáà ṣàdúrà fún, tọ́lọ́wọ́n bá lò wọ́n ní sábàbí, àwọn fámílì àríkọ́sí, bẹ́ẹ̀ látòrí Àjíwá Abdulrazak gẹ́gẹ́ bí ẹ ti dá orúkọ wọn, Àjíwá Musa gẹ́gẹ́ bí ẹ ti dárúkọ wọn, bí ìbá gbàgbé ọ̀rẹ́ ẹgbẹ́ tó dákọ̀ Ájì Yakub tí wọ́n fi Kọ̀nàtì yìí ṣe sàdákà járíà fún bàbá wọn tó ti lọlé. Allahumma ghfir lahu warhamhu wa afihi wa'fu anhu wa akrim nuzulahu wa wasi' madkhalahu wa naqihi min ad-dunubi wal khataya kama yunaqqa ath-thawbu al-abyadu min ad-danas.
Àmín ya Rabb.
Wọ́n fi Kọ̀nàtì ṣe sàdákà járíà fún bàbá wọn. Ọlọ́run bá kẹ́ bàbá náà.
Àmín.
Ibi irú eléyìí gbẹ̀yìn tọ́lọ́run bá kẹ́, tọ́lọ́run ṣàánú yín, táwọn bàbá yín ti lọlé, nínú ọ̀nà kan tẹ́ gbà tọrọ ọ̀kẹ́, tọrọ ọ̀gẹ̀ fún bàbá yín, irú ẹ̀ làwọn eléyìí ṣe yìí. Èyí tọ́lọ́run bá kẹ́, falyatanafasil mutanafisun falyamal al-amilun. Èyí náà ṣerú ẹ̀, kẹ́yìn náà gbé iṣẹ́ ẹ̀sìn ńlá kan kalẹ̀ tí ó máa jẹ́kẹ́, tí ó máa jánu, tí ó máa jáforíjì fún bàbá tó bí yín, fún ìyá tó bí yín. Fámílì àríkọ́sí, Ọlọ́run níjọ́ dàrú.
Àmín ya Rabb.
Bàbá náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín ya Rabb.
Lábẹ́ bẹ́ẹ̀, mo kí àwọn olùgbàmílàlejò bẹ́ẹ̀ látòrí al-mushrif al-aam Fadilatu Doctor Abdulrahim Muhammadu Thani, ọmọ àfáàwà àgbàlánà, táwọn náà jẹ́ àfáàwà lẹ́nu. Òfin àdọ́dọ̀ Fadilatu Sheikh Doctor Abdulwasin Idris, òfin wa kàdé gbogbo àwọn elétò nù Kọ̀nàt. Ọlọ́run bàbá ń kún yín.
Àmín ya Rabb.
Kọ̀nàtù sunna, Kọ̀nàtù gbogbo wa ni. Ọlọ́run kan lu ẹ̀yìn síbẹ̀ kẹ́ ẹ máa múlédè wa.
Allahu Akbar.
Gbogbo ẹni tí bá ń jẹ́ ahlu sunnati wal jamaa, pàtàkì jùlọ tẹ́ tún sí lédè yóò bá gbogbo wa lájọ ní. Ọlọ́run níjẹ́ Kọ̀nàtù náà bàjẹ́.
Àmín ya Rabb.
Ọba.
Mi ò ní jọ́ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́tún lọ́sì, wájú lẹ́yìn, mo kí yín o. Ọba mi, ọba àlekè ọláyọ̀bá ń kí gbogbo yín. Ọ̀rọ̀ tẹ́ ní kí n wá mẹ́nu lé láàárọ̀ yìí, òun ni ọ̀rọ̀ àríbá. Kí là ń pè ní rìbá? Ṣé rí gbólóhùn rìbá, gbólóhùn Lárúbáwá ni. Tá a bá ní àríbá ní èdè Lárúbáwá, ní tí ń jẹ́ bẹ́ẹ̀ ni kí nǹkan wú sókè, kí nǹkan wú sókè. Ẹ lọ wọnú Alukur'an, ọba mi ń sọ pé ní fàyídà anzalna alẹ́ almaha ihtazzat warabat. Báwo Ọlọ́run bá so omi kalẹ̀ sórí ilẹ̀, ihtazzat, yóò mì fúkẹ́fúkẹ́fúkẹ́fúkẹ́, yóò gbẹ̀rìrì, warabat, yóò wá dàgbà sókè. Sẹ́ẹ̀ mọ̀ pé ní tá a bá gbìn sórí ilẹ̀, tá a bá ti bomi sí nínú ìsàlẹ̀ yẹn, yóò rú wúyẹ́wúyẹ́. Tó bá yá, kí ni ó ṣe? Yóò dàgbà sókè. Warabat, ó dàgbà sókè. Tẹ́ bá tún wọnú Al-Qur'an, ẹ mara yà ti sọ pé antakuna ummatun hiya arba min umma. Àwọn ìjọ kan bẹ tí wọ́n máa rí pé àwọn gbéra pẹ́, àwọn dàgbàsókè pẹ́ ju àwọn tó kù lọ. Àṣekì nǹkan máa lékún, kó máa dàgbàsókè, òun ní jẹ́ rìbá. Lárúbáwá mo tún tẹ́ bá wá dénú Yorùbá náà, ọba àmúnà ní èdè Yorùbá, wọ́n ní owó tó lé.
Owó èlé.
Sẹ́ni pé ibi tó yẹ kó wà ní ọwọ́ arú sí òkè ni wọ́n fi ń pè ní owó èlé, ìmánà Robert.
Owó èlé.
Ó lé ìmánà Robert, òun ni Yorùbá náà ń pè ní owó èlé. Ojú wo ni sẹ̀ríà fi wá wò? Àwọn owó kan bẹ, kì í ṣe gbogbo owó tó bá lé ní jẹ́ rìbá. Àwọn àǹkù kan bẹ tí sẹ̀ríà tanná sí pé tówó bá lé ń bí o, rìbá ni. Tó bá lé ń bí o, rìbá ni. Tó bá lé ń bí o, rìbá ni. Àwọn àǹgù yẹn sẹ̀ríà tanná sí. Kì í ṣe gbogbo owó tí ń lé òun ni rìbá o. Mo ra aago yìí 100,000, mo wá tà ní 110,000. Sẹ́gbẹ́ 10,000 yẹn lé, ó lé 10,000. Èyí tí ń pè lé táwọn fi kàn wò, èrè ni wọ́n ń pè yóò, kì í ṣe rìbá. 100,000 yìí, mo wá kó fún lágbájá pé mo yá ọ, àmọ́ tí ìbá gbà o, yìí fi gbọ́ 110,000. Eléyìí náà lé. Mo taago, ó lé. Mo yáyàn lówó, ó lé. Taago yẹn ń jẹ́ òwò, èyí tí mo yáyàn ń jẹ́ Èlé.
rìbá.
Ló fi jásí kì í ṣe gbogbo owó tó lé ní ń jẹ́ rìbá. Ṣẹ̀ríà yanjú àwọn owó tó lé tí ń jẹ́ rìbá, tí ń jẹ́ rìbá. Tọ́ mo ti kílẹ̀ ẹ̀ báwọn. Àwọn owó lọ́wọ́ lé tí ń jẹ́ rìbá tó ní mo rí pé gbogbo nǹkan àwọn elétò tẹlifíṣàn báyìí, yìí máa ń láago, yìí máa ń lásìkò, kò ní fàyè gbà wá kárí ibi náírà tán púpọ̀. Àwọn èèyàn dẹ̀ tún fẹ́ béèrè béèrè àwọn ọ̀rọ̀ mímu tó yẹ ká sọ, bóyá nù àwọn béèrè àwọn èèyàn ni ó ti máa Jáde.
jáde.
Àmọ́ mo fẹ́ sáré yín àwọn nǹkan kan tí ń jẹ́ rìbá nù ṣẹ̀ríà. Ṣẹ́rí, kullu qardin jarra naf'an fahuwa riba. Gbogbo yami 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 tó bá fi lè bí àǹfààní kan, rìbá ni. Kullu qardin jarra naf'an fahuwa riba. Gbogbo gbèsè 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 tó bá fi lè lé àǹfààní kan, àǹfààní tó léwu gangan ní jẹ́ rìbá. Kí ni túmọ̀ ọ̀rọ̀ yìí? Ṣé ẹni tá pé rìbá yẹn ń sọ̀túnmọ̀ fún yín o, ní ti ń bọ̀ látàyé àwọn Yẹ̀wúdí, ó fi wá dayé ànábì wa Muhammad kí wọ́n tó gbà nábì dìde ní òjíṣẹ́.
sallallahu
Kí ni túmọ̀ rìbá? Òun ni pé kí ànábì tó dé, táwọn Yahudi náà ń serú ẹ̀, tọ́lọ́ mi sọ pé wa akilihim rìbá wa qad nuhu anhu. Àwọn Yahudi náà ń jẹ rìbá, àwọn Ọlọ́run kọ̀ fún wọn. Nígbà tá ànábì dé, ó bá àwọn Lárúbáwá Mákà àtàwọn Lárúbáwá generally débi pé tí a bá yá àyàn lówó, pé lágbájá yá mi lówó, tí a bá wá yẹ nìyẹn lówó, wọn á sọ fún pé tọ owó tá a yá ọ yìí o, á fún ọ l'opportunity kó san títí oṣù kan. Lápèjúwe, wọ́n yá ní 200,000, wọ́n wàá fún ní opportunity pé títí oṣù tí ń bọ̀, ayé ọlọ́ọ̀dì 1st January, ó gbọ́dọ̀ san lọ́ọ̀dì 31 January. Sẹ́wọ̀n kóṣù kanu tó bá fi lé lẹ́jọ́ kan tá a mú 1st February, owó yìí ọmọ lé o, 200,000 la fún ọ, Bí bá ti ń lé lóṣù kan, yóò máa lé 2,000. Tí ó bá ti lóṣù tí ń bọ̀, yóò lé two. Ń yá pé 100,000 ló yá, tí ó bá di san parí January yẹn, tó bá fi lè wọ February, ó ti di 202,000. Tó bá di March, yóò di 204,000. Tó bá di April, yóò di 206,000. Sẹ́wọ̀n kí bọ́jọ́ bá ti ń lé, rìbá ọmọ ṣe kínní, owó ọmọ ṣe kínní, gbèsè ọmọ lé. Bọ́jọ́ bá ń lé, gbèsè ọmọ lé. Tọ́jọ́ bá ń lé, gbèsè ọmọ lé. Ìyẹn Lárúbáwá fi máa ń sọ fúnra wọn pé ìmọ̀ taqdi wà ìmọ̀ turbi. Nínú kó san gbèsè yìí, nínú kí gbèsè yìí dàgbàsókè. Ìpìlẹ̀ rìbá tó lágbára jù òun ni kéèyàn yá owó, bọ́jọ́ bá ti wá ń sún síwájú, kọjọ́ kówó máa ṣe kínní, kó máa lé. Rìbá àkọ́kọ́ tó lágbára jù nù. Òun Lárúbáwá ń pè nù sẹ̀ríà ní rìbá ànàsíà. Òun ni wọ́n ń pè ní rìbá ànàsíà, rìbá àsìkò. Tọ́jà sí pé básìkò bá ti ń lé, gbèsè téèyàn jẹ́ ọmọ lé. Básìkò bá ti ń lé, gbèsè téèyàn jẹ́ ọmọ lé. In tó fi kan báńkì, báńkì nìkan kọ́kàn, ṣùgbọ́n tó fi kan báńkì, tí báńkì ń perú ẹ̀ ní interest. Gbogbo àwọn tí ń lọ yáwó báńkì pátápátá, wọ́n sọ fún pé 2 million ló yá yìí o, tó o bá san láàrin oṣù 3, tó bá fi dóṣù kẹrin, á di 2.1, á di 2.2 billion, 2.3 billion. Yọ bí bá ti wọ́n bọ́jọ́ bá ti sún síwájú, yọ máa lé, yọ máa lé, yọ máa lé. Ẹni tó bá wà rò pé òun gbọ́n, yóò máa wá san èlé, yóò lóun ń sáfíìsì gbèsè òun. Oṣooṣù yóò máa san èlé. Bí tí ń san èlé lóṣooṣù, gbèsè tó jẹ́ sí kíní Ó wà ń bẹ̀ o.
Ó wà ń bẹ̀.
Bí báńkì ti ń yá yẹn lónù, kì í wá sí báńkì nìkan, àwọn microfinance náà ń serú ẹ̀, ara báńkì làwọn náà. Àwọn kan náà wà ń bẹ́ lù náà tí wọ́n ń pè ní òṣó máa ló màgbówó mi, àwọn náà ń serú ẹ̀. Àwọn kan náà wà ń bẹ tí wọ́n láwọn ń ṣe cooperative, àwọn náà ń serú ẹ̀. Sẹ́ẹ̀rí gbogbo ẹni tí ń bá ń yá àyàn lówó, tọ́jọ́ ń bá ń lékún, tówó ń lékún, owó tí ń lékún lórí ẹ̀yẹn ní ń jẹ́ rìbá. Tọ́ mo mọ̀rọ̀ kan wálẹ̀ kan, àwọn kan kọ̀rọ̀ wọn ládìsí, àwọn kan ládìsí kó pàdísì tí ọ̀lẹ́sẹ̀ lẹ́ni, àmọ́ afẹ́rù ni, àmọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ́ ọ̀rọ̀ ni. Mo ní kullu qardin jarra naf'an fahuwa riba. Sẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ, mo ní kullu qardin, gbogbo ntẹ̀yìn bá jẹ gbèsè rẹ̀, jarra naf'an, tí gbèsè yẹn wá bí àǹfààní kan, fahuwa riba, àǹfààní tó bí òun gangan ní jẹ́ rìbá. Kí ni túmọ̀ ọ̀rọ̀? Èmi ẹ ṣe báńkì, sẹ́yìn kó mo ti yẹjọ́ àwọn tí ń yá yẹn lówó, tọ́jọ́ bá ń lé, tówó ń ṣe kí ni, tówó ń lé. Rìbá kan mo tó fẹ́ sọ yìí o, lára kájẹ gbèsè yìí náà. Èmi ṣe báńkì, wọ́n wá bá mi nípa ẹ dákun, ẹ yá mi lówó nǹkan kan. Mo wá ní 100,000 tó ní kí n yá ò yìí, ọmọ tí máa bá mi fọ mọ́tò mi, mi ò ní rówó oṣù san fún bí oṣù 2, torí 50,000 nígbà lóṣù tó bá fọ mọ́tò, yóò fọ mọ́tò, yóò máa lọ ọjọ́ kẹta ọjọ́ kẹta ni wọ́n á fọ mọ́tò bí àbíjọ́ kẹrin. Tó bá yìí ti fọ́ bẹ́ẹ̀ láàrin oṣù kan yìí fún 50,000, tí wọ́n á kọ́ 100,000 fún wọn nísìn, ń jẹ́ sí pé mi ò ní rówó oṣù Ah, lọ́wọ́ ní ẹ dákun, ẹ yá mi ṣé mọ́tò fífọ̀, ẹ má wọ́ọ̀rì, èmi á máa fọ mọ́tò òun títí oṣù 2 òun ní sì dáwọ́ yẹn padà lẹ́yìn oṣù 2.
san fún.
Ṣé ẹ mà pé wò lé 100,000 tó yá náà ló ṣe kíni ní ọ̀dà padà lẹ́yìn oṣù 2, ṣùgbọ́n àǹfààní yóò máa fọ mọ́tò ṣe kíni.
Ó ti yọ ń bẹ̀.
Ṣé ẹ rá àǹfààní tó yọ òun rìbá lòun náà?
Rìbá ni.
Owó lé tòótọ́, amúlẹ̀ wàhálà, ó bí wàhálà fẹ́ni tọ̀hún, ó sì bí àǹfààní fún wọ́tọ̀ yá ní Owó.
owó.
Gbogbo à ń yá ni lówó tó bá bí àǹfààní, nínú ra àǹfààní kan lówó tó lé, nínú ra àǹfààní kan ní kó bọ́ ọfọ mọ́tò, nínú ra àǹfààní kan ní kó máa kí ọ kí ọ kí ọ kí ọ kí ọ tó ní pé ọjẹ́ ọ ní tí wọ́n náà tó ń gbé àmọ́ òkè nígbà tí èsì rú sí tọ́wọ́ bá wájú ní òun ló kọjá tí òkè wáyé ní sí òun lè pọ́n wálé àbí sọ̀rọ̀ àǹfààní kọ́ máa pọ́n lé yẹn náà rìbá Lòun náà ló fi jẹ́ pé kullu qardin jarra naf'an fahuwa rìbá.
lọ́nà.
Rìbá tí mo ti lọ níbẹ̀ yẹn, rìbá nasi'a, torí mo fẹ́ pín rìbá sí mẹ́ta, kẹ́ gbọ́ mi yé dáadáa. Rìbá nasi'a, rìbá nasi'a ni pé kí ọjọ́ máa lé lérí gbèsè, kówó náà sì máa ṣe kí ni, bọ́jọ́ bá ti ń gùn kó máa lé, kówó máa lé, bọ́jọ́ bá ti ń gùn kówó máa lé, bọ́jọ́ bá ti ń gùn, rìbá kan nù. Rìbá ẹlẹ́ẹ̀kejì, sẹ́ẹ̀rí rìbá tí mo kọ́ sọ lákọ̀ọ́kọ́ rìbá jàhílíyà, tí ẹnu àwọn afa gbogbo Ìsìlámù lágbàáyé ó kò sí pé rìbá ni. Ọ̀pọ̀lọpọ̀ àyà tó sọ̀kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àdìsí tó sọ̀kalẹ̀ lérí rìbá wọn lọ́wọ́. Ọwọ́ kú rìbá kan tí sẹ̀ríà náà yóò yé wa tó lẹ́rìí nínú sunna tó kílíà, Hatta mina sahaba tó kílíà, hatta mina ra'il al-awwal tó kílíà. À ń pè yẹn ní ribal fadil. Kí la ń pè ní ribal fadil? Ẹgbẹ́ làwọn méjèèjì, ìkan kan gbé pẹ́ẹ́lí jù kan lọ láì ní reason kan tó ju gbé pẹ́ẹ́lí, ọlọ́lá jù kan lọ láì ní reason kan tó ju ọlọ́lá. Sẹ́ẹ̀ mọ̀ pé lẹ́yìn ní tí wọ́n kọ́ sọ́lá àkókò ẹ̀ mẹ́jọ dàrú o. Ọ̀ya 100,000 nígbà tí òrí sanitary mọ̀ta fún gbogbo bí ọjọ́ tí ń lé, owó ń ṣe kí ni, owó ń lé. Òun là ń pè ní rìbá ànàsíà. Básìkò bá ti ń gùn, owó ọmọ ṣe kí ni, owó ọmọ lé, owó ọmọ lé. Ebe eléyìí yàtọ̀, eléyìí ò ní nàṣíà nú. Ìbá pé ẹgbẹ́ ni wá, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ pé mo jù ọ lọ. Kí ni túmọ̀ ẹ̀? Eléyìí leléyìí, eléyìí ni eléyìí, kò jura wọn lọ, ẹgbẹ́ ni wọn. Èmi ọ̀ wá gbélé yìí fún wọ sẹ́yìn pé wọn gbé méjèèjì yín, wàá gbélé yìí fún wọ, ìwọ wàá gbélé yìí. Ìtọ́ bá mú ọ gba tọwọ́ mi òun, ìwọ lọmọ tó rí tó fi gbà á, ìwọ lọmọ tó rí tó fi gbà á, ó fi kún tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ n ṣàpèjúwe fún yín kó yé yín. Eléyìí ń bẹ bí àwọn tí wọ́n ń sẹ́wó, ń bẹ bí àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń sẹ́wó. Yín sì má di ìsìnwá lórí ẹ̀. Bó ni wọ́n ti ń sẹ́wó? Anabi ni mo fẹ́ má di ìsìnwá kẹ́ gbọ́ o. Anabi ni adhahabu bidhahabi walfiddatu bilfiddati watamuru bitamuri. Nínú riwaya mi, mathalan bi mathalin, yadan bi yadin, fa idha ikhtalafatil ajnasu fabi'u kayfa shi'tum yadan bi yadin. Anabi ní tẹ́ ẹ bá gba góòlù sí góòlù, ẹgbẹ́ ni kó jẹ́ o. Tẹ́ ẹ bá gba fàdákà sí fàdákà, ẹgbẹ́ ni kó jẹ́ o. Tẹ́ ẹ bá gba àgbàdo ságbàdo, ẹgbẹ́ ni kó jẹ́ o. Tẹ́ ẹ bá fi làbídùn gba làbídùn, ẹgbẹ́ ni kó jẹ́ o. Pẹ̀lú májẹ̀mú méjì wá ní tó bá jẹ́gbẹ́ tán, yadan bí yadin, ọ̀nà tiẹ̀ sí ọgbà tiẹ̀, mathalan bí mathalin, bí tiẹ̀ ti rí òun náà rí bẹ́ẹ̀. Anabi wa ni wàyí dà kàtà sẹ́mi pé túmọ̀ ẹ̀ ni pé ẹ jẹ́ n ṣàpèjúwe kó yé yín. Èmi ní góòlì lọ́wọ́, góòlì tèmi wẹ́ẹ́rẹ́ ni, góòlì tèmi wẹ́ẹ́rẹ́ ni. Eléyìí náà ní góòlì lọ́wọ́, góòlì tiẹ̀ wọ́n ti jó bákan mọ́ra wọn. Sẹ́ẹ̀rì tí ìbá gbé wẹ́ẹ́rẹ́ fún tí gbà yìí tí wọ́n ti jó òun, déédéé gíráàmù tí ń bá gbé fún un náà ní gbà. Ìtumọ̀ àdáàbù bìdáàbì, déédéé gíráàmù tí ń bá gbé fún déédéé ẹ̀ ní gbà. Bẹ́ẹ̀ náà fàdákà, fàdákà tèmi tó wà lọ́wọ́ mi, wọ́n ti jó bákan, wọ́n ti so papọ̀. Fàdákà tẹ́lẹ̀ yìí wọ́n ti so papọ̀. Tí ìbá gbé wẹ́rẹ́ fún tí ìgbà yìí tí wọ́n so papọ̀, àbí yóò gbé wẹ́rẹ́ fún mi, wọ́n ti so papọ̀, gíráàmù kan náà yóò ṣe kínní yóò jẹ́, pẹ̀lú májẹ̀mú pé tí ìbá gbé tèmi fún báyìí, yín sì gbà tọwọ́ rẹ̀, yín gbé tèmi fún báyìí, yín gbà tọwọ́ rẹ̀. Kò gbọ́dọ̀ jura wọn lọ ní gram, kò gbọ́dọ̀ jura wọn lọ ní gram. O ò lè fún mi ní 2 gram kọ́ ọ lọ́ọ́ gba 2.1 gram. Wọ́n tó lé lérí èyẹn rìbá ni. Iye gíráàmù góòlù tí n bá fún ọ, iye gíráàmù ni wọn ló ṣe kíní ló fún mi padà. Sẹ̀mọ̀ pígbà yẹn fàdákà wọn ná, góòlù ni wọ́n ná. Ànábì wa ní fa idha ikhtalafatil ajnas, tó bá ti lè já sí pé góòlù lèmi fẹ́ gbé kalẹ̀, fàdákà ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi, èmi mo ní góòlù, wọ́n ló ní fàdákà, èmi wá fẹ́ gbé góòlù fún ọ, mo fẹ́ gba fàdákà. Sẹ́mi pé góòlù ti yàtọ̀ sí fàdákà? Èmi ò fún ní góòlù, òun ò fẹ́ mi ní fàdákà. Sẹ́mi pé kíní yẹn ti yàtọ̀ sí ara wọn? A yín sọ pé góòlù tí mo fẹ́ gbé kalẹ̀ yìí o, Ànábì ní fàbí òun kẹ́ fàṣẹ tó bọ́ bá ti wù yẹn kẹ́ tàǹkárá yín o. Yóò wá sọ fún pé góòlù tèmi tí mo fẹ́ gbé kalẹ̀ fún ọ yìí, gíráàmù tí fi gbà lọ́wọ́ rẹ, gíráàmù góòlù mi 2 gram péré ni, yín wàá gba 20 gram lọ́wọ́ rẹ torí fàdákà ló gbé dání. O ò lè sọ fún mi pé kí n mú 2 gram góòlù wá, kọ́ wá fún mi ní 2 gram fàdákà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni góòlù yìí sẹ́gbẹ́ fàdákà, góòlù yìí sẹ́gbẹ́ fàdákà. Yín fún ọ ní 2 gram góòlù, ó fún mi ní 20 gram. Ànábì ní fàbí òkè fàṣẹ ìtàn, tọ́ba wa tẹ́ lọ́rùn yóò gbé 20 gram fàdákà wá, èmi náà gbé 2 gram góòlù fún un. Ó lè pé 18 ní fún yín, yín pé yín gbà 15 ní fún yín, pé yín gbà tí ó bá pé nǹkan kan.
Tó bá tẹ́ra wa lọ́rùn, bá a bá ti jọ sọ̀rọ̀ ara wa, yín gbé tèmi fún yín, gba tiẹ̀ pẹ̀lú mọ́jẹ̀mú pé yadan bí yẹdìn ń fún mi ń tèmi, yọgbà tiẹ̀, àbí túkàtà fi tùjẹ́ ju ara wa. Ẹ rí pípẹ́ lọ́rọ̀ tí mo sọ yìí, èmi rí ọ̀tá góòlù ń lu o, ọmọ òbí kí lọ́kàn mi pẹ̀lú góòlù, ọ̀rọ̀ rìbá ọkàn mi. Èmi rí òsì ta fàdákà lù tó bí kí lọ́kàn ṣe pẹ̀lú fàdákà ṣẹṣẹ òtí ní ṣe goldsmith ni wọn ò ní ṣe goldsmith, ṣùgbọ́n tó bá mu láyé lónìí lówó, ntọ́ bá mu láyé lónìí òun lówó. Ṣé bíbí ní Republic láwa yìí?
Bẹ́ẹ̀ni.
Táàbà máa fi góòlù gba góòlù, ẹ máa gbọ́ mi yé o, ìtumọ̀ ẹ̀ ni pé tí ìbá fi sílífà gba sílífà, sílífà wọn nálẹ̀ yìí.
Sẹ́fà.
Sẹ́fà lẹ́ ń pè.
Bẹ́ẹ̀ni.
Sẹ́fà ni.
Bẹ́ẹ̀ni.
Sẹ́fà ni wọ́n nálẹ̀ yìí. Ìtumọ̀ rẹ̀ ni pé tí ìbá fi sẹ́fà gba sẹ́fà, tí ìbá fi sẹ́fà gba sẹ́fà, ìní fún ọ ní 5,000 sẹ́fà tó jó didi, kọ́ wá sọ fún mi pé ó kó 400 sẹ́fà tó jẹ́ wẹ́rẹ́ fún mi, torí pé sẹ́fà ní méjèèjì bíi góòlù sí góòlù àbí fàdákà sí fàdákà ni. Tí n bá fún ní 5,000 odidi, tí ó bá kó wẹ́rẹ́ fún mi, kí ni ó kó fún mi náà? Ẹ ló fún mi.
5,000.
Torí pé sẹ́fà ní méjèèjì, bá nẹ́bi tí ní ká ta góòlù kọ́ bá ara wọn mu. Tí ìbá gba sẹ́fà náà, tí n bá fún 5,000 sẹ́fà, tó bá kó sẹ́fà míì fẹ́mi náà, sẹ́fà kí mo sẹ́ ní 5,000 sẹ́fà ló ṣe yín ni ló fún mi. Ọ̀ wá ní pé torí pé tiẹ̀ jẹ́ wẹ́rẹ́, tèmi jẹ́ odidi, ọwọ́ asẹ́mi, ọwọ́ ayọ̀ yẹ kan kún bẹ́ẹ̀, iye tó ọba yọ kún bẹ́ẹ̀ ń rìbá lọ jẹ́. Èyí wọn là ń pè ní rìbá alfọ́dìl. Iye tó ọba yọ kù níbẹ̀ ń rìbá lọ jẹ́. Àmọ́ tí n bá fún ọ ní 5,000 zẹ́fà odidi, ọ gbọ́dọ̀ ká wẹ́rẹ́ 5,000 zẹ́fà fẹ́mi náà, tiẹ̀ tèmi ń jó didi, tiẹ̀ ń jẹ́ kínní àtà fúnra wa nù, kò sẹ́ni lórí ẹ̀. Sọ̀rọ̀ mi yé? Irú ẹ̀ náà náírà Nàìjíríà nísìnyí, Nàìjíríà náírà tó tóbi ju èlò ni 1,000 naira. Ìtọ́ bá mú mi ná 1,000 naira sẹ́nìkan lódidi, tí mo bá fẹ́ gba wẹ́rẹ́ lọ́wọ́ rẹ̀, irú kí nígbà padà?
1,000.
1,000 ni. Tó bá fi lè di one kọ́bọ̀, one kọ́bọ̀ tó di òun kíní?
Rìbá ni.
Rìbá ni. Mi ò gbọ́dọ̀ yọnu láti fi kó di, òun lọ gbọ́dọ̀ yọnu kó fẹ́ dín. Tó bá fi lè yọ kọ́bọ̀ ńbẹ, rìbá ló yọ. Tí n bá yọnu sí kọ́bọ̀ tó yọ òun, mo yọnu sí rìbá, torí náírà ní méjèèjì, náírà náírà ń jẹ́. Gbogbo owó tí ń bá ń jẹ́ owó kan náà, odidi ò sí ń bẹ̀, wẹ́rẹ́ ò sí ń bẹ̀. Tá a bá gbà lọ́wọ́ ara wa, tá a ta fúnra wa, tá a ṣẹ́ fúnra wa, iye kan náà ni wọ́n máa ṣe kínní ni wọ́n máa jẹ́. Tó bá fi lè dé pẹ́rẹ́, rìbá ni dídí tó dín.
Tó bá jẹ́ tuntun kọ́, àwọn tó máa ń fi owó tuntun gbà yìí tí ì ṣe tuntun.
Mo ti sọ mọ́rọ̀, owó òlu kan náà ní jẹ́. Owó ti wọnú owó òlu kan náà ní jẹ́. Èmi mú 1,000 naira odidi dání.
Tuntun.
Tuntun tún odidi 1,000 naira mú dání. Ẹnìkan wá ní à owó tó ń tọ́ wà lọ́wọ́ yìí tuntun ni, àmọ́ tó wọ́n bá wá gba odidi yìí tó wọ́n wá fún mi tuntun, wọ́n kàn 100 naira mẹ́sàn-án fún mi, mẹ́sàn-án, tèmi ó máa jẹ́ 900, tí ó máa jẹ́ lò 1,000.
1,000.
100 naira tó yọ ohun rìbá ni.
Riba al-fadl.
Torí pé góòlù sí góòlù lájọta, fàdákà sí fàdákà ní àjọta, góòlù sí góòlù lájọta, ó gbọ́dọ̀ jẹ́ mẹ́tàlán bí mẹ́tàlín.
Ẹjọ́ta.
Irú tí n bá fún iye tí mo bá fún mo gbọ́dọ̀ sí kíní mo gbọ́dọ̀ gbà, torí kò sí tí 1,000 sí 900 lè ṣe, ó ti dín. Owó òlù kan náà sì ni. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣẹ́ owó fáwọn èèyàn lówó, tẹ̀ ń pé owó òlù kan náà tẹ̀ ń ṣẹ́, tẹ́ ẹ bá fi lè ṣẹ́wó òlù kan náà síra wọn, iye kan náà lẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́ ara yín o.
Jazakumullah. Àwọn kan máa sọ pé
Mo ń bọ̀ ẹ dákun, ẹ jẹ́ kí n kalẹ̀ dókítà wa. Anabi wa ni wáyé dá, mo rò pé yẹ kílẹ̀ àmọ́ ti sọ yẹn.
Ó ti clear, ó ti clear.
Àwọn tí ń gbọ́ náà yóò yé wọn.
Yóò yé wọn.
Anabi wa ni wàyí dá talafatil ajnas, kí ni kàmọ́ da kọjá mbẹ́ wọn o, yóò wá jẹ́ yadan bi yadin. Kí ni tó bá yadan bi yadin? Gbà mú tiẹ̀ wá, gba tèmi lójú ẹsẹ̀. Wàyí dá talafatil ajnas, tí owó bá ti yàtọ̀, bí mo ti sọ́lẹ̀ kan pé èmi fẹ́ kó góòlù 2 gram kalẹ̀, yìí fi gba fàdákà 20 Torí pé góòlù ti yàtọ̀ sí fàdákà, ó ṣe déédéé owó tà ń ṣẹ́ nísìnyí náà.
gram.
Èmi fẹ́ kó dọ́là kalẹ̀, ìwọ fẹ́ mú náírà kalẹ̀. Sẹ́wọ̀n kí dọ́là ti yàtọ̀ sí náírà? Ẹ̀yin nísìnyí ẹ wà ní Kútọ́nù, ẹ fẹ́ fún mi zẹ́fà, ẹ fẹ́ gba náírà ní ọwọ́ mi. Zẹ́fà ti yín jẹ́ náírà ní ti bí ìgbà tí yẹn fẹ́ fi góòlù sẹ́ fàdákà, abẹ́yẹ fàdákà sẹ́ Anabi ní tó bá ti yàtọ̀ báwọn fabi'u Kayfa shi'tum, tó bá ti wù yín ní kẹta.
Kayfa shi'tum. Idha kana yadan biyadin.
Yadan biyadin, kí n fún ní náírà kí n sì gba sẹ́fà. Ló fi jásí kí gbogbo àwọn tí wọ́n ń ṣẹ́ owó ìlú míì, rìbá ò sínú owó wọn o. Tó bá mọ́ dọ́là lọ́dọ́ mọ́là pé mo fẹ́ ṣẹ́ dọ́là yìí, tó bá lóun ó sọ fún ọ ní 1,500, tó o bá fi lè gbà tó o fún, tó o wá ń lọ lé, tó tún wá béèrè mọ́là míì, tí mọ́là míì wá lọ́wọ́ ọ̀sẹ̀ tó 1,700, èyí tó ṣe 1,500 ọjà rámọ̀ ọtí Ọlọ́run ló fi gbà ó. Tọ́lá níbi tí nífà bí ń kẹ́ fàṣí tún yadan bí yadin, ó ta fún ọ, ó sì tẹ́ Ọlọ́run, ó sì gbá, ó sì fún dọ́là, ó sì gba náírà. Rìbá kan ò sí ń bẹ, haramu kan ò sí ń bẹ. Ó ta ní iye tó wù ìwọ náà, ara ní iye tó ṣe kíní tó tẹ́ Ọlọ́run. Ẹjọ́ tajà, ẹjọ́ rajà fúnra yín ni, èyí tó sì tẹ́ Ọlọ́run. Àmọ́ bẹ̀lú májẹ̀mú pé yadan bí yadin, yóò nà sí ọ, ó sì gbà.
Jazakumullah.
Èyí ni ó fi yé wa pé rìbá àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ, kẹ́ ẹ gbọ́ mi yé dáadáa. Rìbá àkọ́kọ́ ni pé bá a bá yáwó, bọ́jọ́ bá ń lé, kówó máa ṣe kíni, kówó máa lé, rìbá kanu. Gbogbo owó tí ń lé lérí owó tá a yá nítorí ọjọ́ tí ń lé yẹn, owó rìbá ni. Rìbá ẹlẹ́ẹ̀kejì, ká ta owó fúnra wa. Tó bá jówó òlú kan náà, iye kan náà la máa ta fúnra wa, kò sí ní tá a lè fi wo tí ó fi dín. Tó bá ajá pé owó òlú yẹn bá ti yàtọ̀tọ̀ sí ara wọn, ẹ ta ẹ rà láyà ara ibà bá ti tẹ̀yìn ní ọrùn pẹ̀lú májẹ̀mú pé nà sí ọ kọ gbà. Rìbá di mélòó tí mo kà báwọn?
Ó di méjì.
Rìbá di méjì. Mo wá fẹ́ ṣàlàyé rìbá kan táwọn afa kakún rìbá, àwọn afa kakún rìbá yẹn náà pọ̀ láwùjọ, àmọ́ yẹn máa sábà ṣẹlẹ̀ fáwọn tó bá jẹ́ tálíkà tí wọ́n jólósì, tí wọ́n nídìí owó, tí wọ́n wá rò pé àwọn ń dọ́gbọ́n láti rí owó, àmọ́ owó tó rí òun náà, èyí tó ṣẹ́kù lọ́dọ̀ ẹni tó ti rí yẹn, rìbá ní ń jẹ́. Ṣẹ̀ríà ń pè ní bẹ́ẹ̀ ò lè ẹ̀yìn náà. Kí ni tó máa bẹ́ẹ̀ ò lè ẹ̀yìn náà? Yín ṣàlàyé nísìnyí, yóò yẹ yín tẹ́ ń gbọ́ mi. Èèyàn nídìí owó, àmọ́ owó tó nídìí káàṣì ni. Ó fẹ́ lu owó, kọ̀ wá rí bí ó ti ṣe mọ́. Wọ́n wò pé, ah, kí ni mo lè ṣe o? Wọ́n lọ dé ní tí ń ta mọ́tò. Ẹ dákun, mo fẹ́ ra mọ́tò yìí. Ah, wọ́n ní èló lẹ́ńtà? Wọ́n ní mọ́tò yìí 15 million ní, 15 million. Ọ wọ́n ní, ah, mi ò lówó lọ́wọ́ nísìnyí o, mi ò ní owó lọ́wọ́ nísìnyí, mo sì fẹ́ ra mọ́tò yìí. Àwọn wá ní, à, kò sí láìfi, ẹ lè padà wá san owó tẹ́ ẹ bá rí owó. Tí ìbá padà wá san, wọn ni, á sì rọrùn fún yín, 15 million yẹn náà ní Ẹ san.
Ẹ̀sán.
Níbo lẹ́ wá san? Ó ní pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ fún un lóṣù 2. Wọ́n dẹ̀ ta mọ́tò fún kó padà wá san owó. Wọ́n ṣèwé, wọ́n ṣe rìsíìtì fún mọ́tò. Ṣe kí ni? Ó ti di tiẹ̀. Téèyàn bá ra nǹkan, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó gbé kó máa ṣe kí ni? Kó máa lọ. Ọ wá nítọ̀, ó ti ta fún mi ní 15 million yìí, mo fẹ́ ta padà fún yín pẹ̀lú májẹ̀mú pé kò wó fún mi sísìn ni o. Ìyẹn wá ní, ah, bàbá ara padà lọ́wọ́ rẹ tá a fún ọ lówó nísìnyí, a lè ra ju 8 million lọ́wọ́. Ọ wá ní òkè, ó ti dẹ kó 8 million wá torí owó tó ṣe kíni tó nídìí.
Tó need.
Ọ wá ta mọ́tò òun fẹ́ ni tọ́ra lọ́wọ́ ẹ̀ náà ní 8 million. Sẹ́wọ̀n kí bí ìgbà tó yá 8 million tí ó fi san 50 million ní bẹ́ẹ̀ wù nìyẹn náà ni wọ́n ń pè yún. Ṣẹ̀rí àgbégilé, ṣẹ̀rí ọ̀faramọ́, torí kọ́ yàtọ̀ sí pé yá mi ní 8 million, tó bá yá kí n fún ọ ní Wọ́n kàn dé ìtìyàlù ni wọ́n ṣe, ọgbẹ́ ni wọ́n dá sí, wọ́n dọ́gbọ́n sí ni.
50 million.
Irú ọjà bẹ́ẹ̀ yẹn náà rìbá ni, irú ọjà bẹ́ẹ̀ yẹn náà rìbá ni. Ṣẹ̀rí àsìlámù sí kínní, kò fi ara ma, kò sì fàyè ẹlẹ́ o, kò fara ma, kò fàyè ẹlẹ́. Ó di ìran rìbá mélòó tí mo kà nísìnyí?
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Àkọ́kọ́, rìbá nà sí a, ká yá owó bí n bá ń ti ń lé, bọ́jọ́ ń bá ń ti ń lé, kówó máa ṣe kínní?
Kó máa lé.
Lábẹ́ rẹ̀ mo fi sí pé kullu qardin jarra naf'an fahuwa riba. Ìyẹn lè má kówó má lè ń gbà mí ká àǹfààní ó ṣe kínní?
Kọjá.
Àǹfààní yẹn gan náà rìbá ni. Ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, riba al-fadl, ká ta owó òlú kan náà kó jura wọn lọ. Rìbá lè tún jura wọn lọ mbẹ. Náírà ò gbọdọ̀ ju náírà lọ, dọ́là ò gbọdọ̀ ju dọ́là lọ, zẹ́fà ò gbọdọ̀ ju zẹ́fà lọ. Ó tuntun ni, ó dọ̀tí ni, ó jó dídí ni, ó jẹ́ wẹ́rẹ́ ni, kò débẹ̀. Rìbá ni sẹ̀rí àrísí. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀wùlẹ̀ ẹ̀yìn náà. Bẹ́ẹ̀wùlẹ̀ ẹ̀yìn náà ni pé ọ̀ra nǹkan lọ́wọ́n tó padà fún wọn lówó, ọwọ́ àtàfẹ́ nìyẹn náà padà ní ọ̀pọ̀, ọ̀wá gba ọ̀pọ̀ wọn mọ̀ lọlé. Tọ́ba wa sanwó owó ń tọrọ alákọ̀ọ́kọ́ lọ́wọ́ àti kíní Ó yàtọ̀ sí owó tó yá tó wá san èlé ní orí ẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta àwọn rìbá pọ́nbélé nínú sàríà Ọlọ́run Ọba.
Jazakumullah khair. Akí Fadilati Sheikh Abdulmajid Imran Eleha lórí àlàyé yìí tí wọ́n ṣe fún wa. Ìbéèrè yìí tí èmi fẹ́ béèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bí tán máa ń sá sí nípa yìí pé tó bá já sí pé rìbá yẹn owó díẹ̀ kan la fi lékún, wọ́n ní ọlọ́ọ̀bà Allah ní la ta'kulu rìbá àdáàfà mudọ́àfà. Tó bá di pé percentage àbí percentage tí mo fẹ́ gbà dé 2% ní àbí dé percent ní kó pọ̀. Ọlọ́ọ̀bà Allah gbà tó fẹ́ sọ kò ní ẹ má jẹ rìbá rárá, ó ní ẹ má jẹ àjẹjù, la ta'kulu rìbá àdáàfà mudọ́àfà. Báwo la ṣe fẹ́ tú àyà yẹn tí a fi tí ó máa bá ìdájọ́ pé kullu qardin jarra nafa'an fahuwa riba? Kí ẹ bá wa ṣàlàyé.
Àyà yẹn ó sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí riwaya Abdallah bin Abbas radiyallahu ta'ala anhu. Àwọn Yehudi ni wọ́n sọ pé kí wọ́n má jẹ rìbá mọ́. Tọ́lọ́hun sọ pé waqad nuhu wa akhadhihim riba waqad nuhu anhu wa aklihim amwala an-nas bil batil wa a'tadna lil kafirina minhum adhaban alima. Ọlọ́run la kọ̀ rìbá fún wọn, a ní wọ́n má jẹ rìbá mọ́, kí wọ́n sì má jẹ́wọ́ àwọn èèyàn lọ́nà bàjẹ́ mọ́. Wọ́n á sì gbà gbogbo àwọn tí ó gbà láàrin wọn, àwọn Ọlọ́run ti pèsè adhaban alima. Nígbà tí wọ́n ní wọ́n má jẹ rìbá mọ́, wọ́n wá lọ dọ́gbọ́n pé tọ̀ ọ̀pọ̀ táwọn ń jẹ lọ́lọ́run fi ní káwọn má jẹ mọ́. Tó bá yẹ pé kéékèèké bá ní, Ọlọ́run ò ní bínú. Lọ́lọ́run fún wa sọ fún wọn pé a la ta'kulu riba àdáfà mudha'afa, àti tó kéré àti tó pọ̀, kẹ́ni díẹ̀ ní ẹ̀ tó wá fi díẹ̀ kún. Ìtumọ̀ àdáfà mudha'afa ni pé díẹ̀ ní ẹ̀ tó wá fi díẹ̀ kún. Ọlọ́run ní ẹ má jẹ mọ́ rárá, wattaqullaha la'allakum tuflihun, ẹ bẹ̀rù Ọlọ́run kí ẹ lè jẹ́ni tí ó là. So Ọlọ́run kọ̀ fún wọn pátápátá ni. Táyà àwọn ọba wa kílíà sí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ń sọ̀rọ̀ hadisi rìbá, tá anabi ń sọ̀rọ̀ hadisi rìbá, anabi ń sọ pé ìfẹ́ yẹn ti rìwáyà yìí mọ́, ó léyìí tó kéré jù kínkínní jù dirhamun fi rìbá, sílẹ̀ kan kọ́bọ̀ kan nínú rìbá, ó ṣe déédéé kéèyàn ṣe sìnà 60, ó ṣe déédéé kéèyàn ṣe sìnà 60, kọ́bọ̀ kan épe nìkan tó kéré jù ní owó kéèyàn wá jẹ́ nínú rìbá, ó ṣe déédéé sìnà 60. Sóhun láwa tó àyà látàkùlù rìbá àdáhàfà mọ̀dọ́ àfàtàkì ọlọ́ni a máa jẹ ká má pọ̀ ni rárá o, Ọlọ́ni ní kí a má jẹ má rárá lọ́gbà yẹn rárá.
Jazakumullahu khair wa ahsanallahu ilaykum. Nínú èyí tí àwọn èèyàn tún máa ń sọ níbi tí wọ́n máa ń sá pamọ́ sí, wọ́n ní àwọn owó tuntun táwọn máa ń gbà ní báǹkì yẹn, àwọn ń rà á ní, àwọn náà táwọn náà bá lọ àwọn ń rà á, táwọn bá fẹ́ àtà, ó túmọ̀ sí pé owó táwọn ń rà yẹn bí ọjà táwọn ń rà ní táwọn wá tà á, sì ní kátàkárà halali ni owó yẹn, kì í ṣe owó làwọn ń pààrọ̀ síra wọn, àwọn ń ra ọjà làwọn ń ta ọjà ni. Kí la fẹ́ fi dá wọn lákẹ́ tí wọ́n á fi sọ fún yín pé èyí tẹ̀ ń rà tẹ̀ ń ta yẹn ọjà kọ́ la ń pè é léyìí, rìbá ni.
Ọba mi ní ahallallahu al-bay'a wa harrama riba. Ọlọ́run ní gbogbo ntí bá ń jówó mo ti sílẹ̀ tọkẹ́ sí o, èmi Ọlọ́run wá pé kinní kan ní rìbá, mo pè ní haramu. Tó bá ti já sí pé nọ́ọ̀sì ń tà nẹ́bí pé ní rìbá yẹn tá à ń sọ lẹ́ẹ̀kan pé owó òlú kan náà, owó òlú kan náà tí ò gbọ́dọ̀ ju ara wọn lọ, rìbá náà ni ó máa jẹ́. Ìyẹn wá fi rìbá ṣòwò kọ́ wá lówó tóun ń ṣe ní rìbá. Ìtìyáàlù ni wọ́n ń pè léyìn, ìdọ́gbọ́n sí sẹ̀ríà Ọlọ́run. Owó lẹ ti lọ́ra, àwọn tí wọ́n ta fún yín wọ́n ta rìbá fún yín, tọ́lọ́wọ́ òlu kan náà ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ rárá rìbá, àwọn tẹ́ ń ta fún ta ẹ̀ ń ta rìbá fún wọn, àwọn tí wọ́n rà lọ́wọ́ yín ta náà wọ́n ra rìbá ni. So owó òlu kan náà rìbá ò gbọ́dọ̀ wọ̀. Gbogbo ọgbọ́n tẹ́ bá wá rí kẹ́ ẹ wá dá sí o, rìbá náà ni ó máa ṣe kínní ni ó máa jẹ. Àwọn tó ta fún yín báńkì wọ́n ta rìbá fún yín, ẹ̀yin tẹ́ ẹ rà ẹ ra rìbá, àwọn tẹ́ ẹ ta fún ta ẹ ta rìbá fún wọn, àwọn tó rà lọ́wọ́ yín ta wọ́n ra rìbá, torí pé ahallallahu al-bay'a Ọlọ́run ṣàlàyé tí ń jówó fún yín, owó ní ẹ lọ́ọ́ mójútó yìí wòye sówò. Wa harrama rìbá, tẹ́ bá wọnú gbólóhùn rìbá tó wà nù àyà yẹn, alifu wàlámù wà ń bẹ̀, alifu wàlámù lílmàhúdí àdìkìrì níta àti sọ kọjá tá a pè é rìbá òun náà rìbá ni mo pè é o. Ẹ má sọ dòwò tí ẹ mọ̀ sí ìwà sọ rìbá dòwò kò gbé kúrò ní rìbá.
Jazakumullahu khair. A kí àwọn Sheikh wa Imran Abdulmajid Eleha. A rí i pé àwọn àǹfààní iyebíye ò láti rí níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí. A wá fi àsìkò lẹ̀ fáwọn tó bá fẹ́ pè wá. Àsìkò á ti ṣí ojú òpó báyìí. Ẹni tó bá fẹ́ pè wá, tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè níbi tí wọ́n ti sọ ní àbí nu tó náà kó sí nínú rìbá, àbó ti kó sínú rìbá yẹn ló wá wò pọ̀ náà ó lòun fẹ́ gbà yọ nínú rìbá tóun ti kó sí, kán pè wá lórí nọ́mbà wa. Nọ́mbà náà wọ́n fi hàn lójú òpó ń sìn, á máa pè ní orí nọ́mbà náà. Gbogbo ibi tá a bá ti fẹ́ pè ní gbogbo àgbáláyé, a lè pè àti ṣí ojú òpó wa. Nọ́mbà wa náà ní +229 56 44 39 71, +229 56 44 39 71. Ìyẹn ni pé +229 56 44 39 71. Gbogbo ibi tẹ́ bá ti fẹ́ pè wá, ẹ pè wá, a máa gba àwọn ìbéèrè náà wọlé ń síbi idhnillahi ta'ala. Naam, ibo lẹ ti ń pè wá o? Ta ló ń pè wá?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh, Sheikh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ta ló ń pè wá? Ẹ yanu sókè o.
Abdulaziz Muhammad Bashir.
Láti ibo lẹ ti ń pè wá o?
Láti Ìsàkété.
Láti Sàkété. Ẹ káàbọ̀ sójú iléeṣẹ́ wa Sunna TV Yorùbá.
Àwọn ni Sheikh.
Ẹ bá wa kí Sheikh wa, kẹ́ wá béèrè béèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn.
Àbá Ọlọ́run jẹ́ àríwá pẹ́.
Àmín wa antum.
Ẹ kú ìrìn àjò náà.
Alhamdulillah.
Ọlọ́run tó sọ yín láti ilé títí fi wá dé ìlú Benin. Ọlọ́run náà tó bá sọ yín padà pọ̀lú alhamdulillah.
Àmín, àmín.
Ìbéèrè yín.
Náà ìbéèrè tèmi ni pé àwọn tí máa ń gba àjọ, tí wọ́n gba àjọ abájá 31, wọ́n á fún wa ní 30.
Ṣé rìbá ló náà àbí?
Ṣé rìbá lòun náà?
Ọ̀dà, ẹ ṣe ìbéèrè yín ti yé. Ọlọ́wọ́ bá san yín lẹ́san rẹ̀. Ẹ gbọ́ èsì ìbéèrè yín sìn, Sheikh.
Àmín.
Àwọn alájọ.
Shaitani rajim, bismillahir rahmanir rahim. Sharia Islam ó ṣe ní ẹ̀tọ́ ní tá à ń pè ní ajiru al-amil, ajiru al-amil, ẹni tí bá ń ṣiṣẹ́ kó gba owó lérí iṣẹ́ tí ń ṣe. Sharia Islam ṣe ní ẹ̀tọ́. Kódà Ànábì sọ fún wa pé fàátù kìnìkan al-ajira ajrahu qabla an yajufa arakahu. Ẹni tó bá ṣiṣẹ́ fún yín, ẹ fún ní owó iṣẹ́ rẹ̀ kó oògùn rẹ̀ Kó tó gbẹ.
kó tó gbẹ.
Ó di méní. Sẹ̀rí àtúmọ̀ máa pe kíní kan ní mablagu asáàyè. Ẹ̀yìn tó bá lọ tó bá bọ̀, ó yẹ kó ní tí yọ gbà. Ẹni tí wọ́n ń kanlẹ̀kùn lé yín tí ń gbàjọ káàkiri rìnrìn iṣẹ́ ní í ṣe. Agreement ẹ̀yìn rẹ̀ ni pé iye tó ń fún mi lójúmọ́, tó bá di parí ẹ̀, ó fún mi iye yẹn lóṣù, owó iṣẹ́ lílọ Bíbọ̀ mi.
bíbọ̀.
Èyí wọ́n yìí sì lé o.
Owó iṣẹ́ rẹ̀
níta ń pè ní ujiratu alaamili nu, ujiratu alaamili, àbí tá ń pè ní mablagu asáàyì, owó lílọ bíbọ̀, ìwé tí ń kọ tí ń bá yín tọ́jú owó yín, owó ẹ̀ lọ́gbà o.
Owó iṣẹ́ rẹ̀ ni.
Báńkì náà máa gbarú ẹ̀ ń gbà mí o, tó sì jẹ́ tọ́ mi sọ àwọn báńkì tí wọ́n ń jẹ́ báńkì rìbá.
Àwọn ẹlòmíín nínú àwọn alájọ yẹn, wọ́n máa ń gbé gba ọ̀nà míì.
Náà.
Ṣe mọ̀ pé 31 ló fẹ́ dá, 31 ló fẹ́ dá 31, wọ́n á kó 30 fún ẹ. Ṣùgbọ́n tó bá ti dá 10, tó bá ti dá 10 nínú owó tó fẹ́ dá yẹn ni wọ́n á ti kó gbogbo owó yẹn fún ẹ, ipe àwọn yá ẹ yòókù kó máa dá yòókù pẹ̀lẹ́pẹ̀lẹ́. Irú yẹn, kí la fẹ́ pè dájọ́ ẹ̀?
Ṣé lérí ń tọ́ ya lówó yẹn yóò gbèlé lórí ẹ̀?
Kò gbé ilé lówó yẹn, iye tó fẹ́ kó náà ní òkò. Wa alaikum salam.
Tó yẹ kókó ní òkò.
Ta ló ń pè wá? Wa alaikum salam. Ta ló ń pè wá?
Orúkọ mi ní Abdulateef Kọ́jú láti Àbújá.
Láti Àbújá ní Nàìjíríà wa lọ́hùn.
Yes sir.
Ẹ káàbọ̀ o.
Yes sir.
Ẹ bá wa kí Sheikh, ẹ béèrè ìbéèrè yín.
Mo fẹ́ kí inú mi dùn, mo fẹ́ kí àfáà wa ni mo ń wo àfáà wa lọ́fíìsì láàárọ̀ yìí láti Nàìjíríà. Inú mi dùn gan-an láti rí wọn o.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ ká pẹ́ fún wa o.
Àmín, àmín, àmín.
Ìṣòro gbogbo ìgbàlà wa fọ́ lórí.
Jazakumullahu khair, jazakumullahu khair.
Ọlọ́run bá wà ní balagbara Ọlọ́run. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa sàn.
Àmín, àmín. Ìbéèrè yín.
Àsìkò padà bá wẹ̀ náà.
Ọlọ́run jọba wa dáadáa, jazakumullahu khair.
Ẹni béèrè.
Ramadan.
Ẹni Ìbéèrè yín.
Bẹ́ẹ̀ ni mo ní béèrè mi sà. Yes sir, ẹ tí èèyàn bá fi tí ẹ bá fún èèyàn ní 2 million, like now èmi civil servant ni mi. Mo wá ní ọ̀rẹ́ tó ń ṣe building material. Mo wá wò pé tí mo bá fún un ní 2 million yìí, kó máa fi ṣe wò pé bóyá oṣooṣù kó máa fún mi bí 100,000. Ìbéèrè mi nìyẹn.
Ọ̀dà.
Ṣé 100,000 tó ń fún yín lóṣooṣù yẹn, ìgbà tó
Ẹ ní mo tẹ̀tẹ̀ fẹ́ fún un ní o.
Ok, ká sọ pé fún 2 million, ó máa fẹ́ máa dá padà fún yín ní 100,000.
Mo wá demand fún pé
Kó máa fún yín ní 100,000 lóṣooṣù.
Yes.
Ṣé 100,000 yẹn, 2 million yẹn ṣì wà ń bẹ̀, àbí 2 million yẹn ní san díẹ̀ díẹ̀, 200,000 tó ń san?
No, 2 million yẹn ní wà ń bẹ̀.
2 million yẹn ṣì wà ń bẹ̀.
Wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
100,000 èrè lẹ́yìn ń gbà yẹn lóṣooṣù.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè yín ti yé, ìbéèrè yín ti yé. Ó fún yín lésì, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí tá à ń bá lọ,
Èyí tẹ̀yìn bá tẹ béèrè tẹ̀tẹ̀lẹ̀, èèyàn ń gbàjọ, mò ń fún ní ₦10,000 lójúmọ́ pẹ̀lú agreement pé yín dá 31 one orí rẹ̀ lówó ṣẹ́ tiẹ̀ tí ń ṣe tí mo pè ní halali rẹ̀, tí mo pè ní ujiratu alhamil àbí mablagu asayi, Wàhálà tí ń ṣe ló gbowó ẹ̀.
Halali ẹ̀. Asayi.
Agreement ní ó tẹ́ mi lọ́rùn, mo sì fún un. Mo wá nídìí owó ₦300,000, mo wá dáwó di 100,000 tí í ṣe pé mo dá mẹ́wàá. Mo wá bá a sọ̀rọ̀ pé, bàbá, ẹ dákun, sẹ́ lè kó 300,000 yìí fún mi, yìí sì máa san 10,000 mi lọ, tó bá di parí oṣù yóò pé, yóò já pé mo ti san owó yín.
owó mi pé.
Ọ̀nà méjì ní ọba wa. Ọ̀nà alákọ̀ọ́kọ́, kó ní yín fún 300,000 yẹn, ṣùgbọ́n sọ ma pé màá yí mára wọn ni o, ó fi iye báyìí kún tó bá san o, yàtọ̀ sówó tí ń gbà tẹ́ ẹ̀ tẹ́lẹ̀ níparí oṣù tá a pè ní ujratu Tó bá fi lè sọ yìí hùn, tẹ́ ẹ bá àgírí ẹ̀, owó tó ń gbà lérí 200,000 tó lé yẹn rìbá, owó tó fún rìbá.
Al-amal.
Àmọ́ yá mi, yín máa san 10,000 mi lọ, tí máa jẹ́ 10,000 mi lọ, yín san parí pẹ̀lú parí oṣù tí ń san tẹ́ ẹ̀ tẹ́lẹ̀. Táwọn méjèèjì fàfara mọ́, wa ta'awanu
alal birri wat taqwa.
Wọ́n rara wọn lọ́wọ́ lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run.
Jazakumullahu
Wọ́n sọ ọmọ ìyá rí fún òun náà kó ní òtún rẹ̀ sí, kó má bọ ọmọ ìjọ ọmọ ìyá Bàjẹ́.
kó má bàa jẹ́. Jazakumullahu. Ta ló ń pè wá? Ibo lẹ ti ń pè wá?
Ìdáhùn ẹni tó béèrè láti Àbújá yẹn, ìbéèrè ńlá ló béèrè.
Ẹja gba ìbéèrè yìí náà. Ta ló ń pè wá?
Ìbéèrè ńlá pátápátá lẹ́nu yẹn béèrè. Tara Àbújá yẹn béèrè.
Ó ti gé. Ó ti gé.
Ṣé kí n dáhùn tara Àbújá?
Ẹ dáhùn, ẹ dáhùn tara Àbújá.
Bọ́dà wa látàbújá, inú mi dùn pẹ̀lú ìbéèrè tó béèrè yẹn.
Wa alaikum salam wa rahmatullah. Ibo lẹ ti ń pè wá? Ta ló ń pè wá?
Láti ìlú Congo ní Pointe Noire.
Allahu akbar. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá. Ẹ bá wa kí Sheikh Imran Abdulmajid Eleha, kẹ́ wá béèrè ìbéèrè yín. Hello.
Mo fẹ́ tẹ̀ láàárọ̀ tuntun nígbà yìí, ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nú. Mo máa ń ṣe ojú òfin wa, àmọ́ wọn yìí lè ráyè gbọ́ ojú ò àti ó ti pọ̀, ó ti pọ̀ gan, wọn yìí lè ráyè gbọ́ ojú ò náà. Bẹ́ẹ̀ ni mi dùn pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀ ní láì íńtánẹ́ẹ̀tì láàárọ̀ tuntun nígbà yìí, ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi.
Alhamdulilayi, ọlọ́wọ́ bá a ṣàlékún dáadáa yín.
Mo ti béèrè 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 lọ́pọ̀lọpọ̀ nínú
Ó yá, ẹ béèrè, ó yá, ẹ béèrè.
Láti fi dá mi lóhùn.
Ẹ béèrè direct ń ṣe, ẹ béèrè béèrè ẹyọ kan náà la fún yín láǹfààní ẹ o.
Ọ ok, ọlá kan ní bẹ̀rẹ̀ láti ìlú Congo.
Ẹ káàbọ̀, ìbéèrè yín.
Ok, kíní kan máa ń ṣẹlẹ̀ tí tá a bá kó lẹ̀ yìí, tá a bá dé sí Kútọ́nù, tá a bá mú owó lẹ̀ yìí, owó tí wọ́n ń ná lẹ̀ yìí, owó sẹ́fà tá a ná lẹ̀ yìí kó tá a bá mú dé Kútọ́nù.
Ṣé sẹ́fà náà náà?
A bá fẹ́ gba owó ti fresh, owó ti wà ní Benin, wọ́n máa ń yọ owó nínú owó náà.
Ṣé sẹ́fà ní pẹ̀lú ní Congo náà?
Wọ́n máa ń yọ owó ẹ̀ ló nẹ̀tọ̀.
Sẹ́fà ló náà tí Congo náà, sẹ́fà ló náà.
Sẹ́fà lòun náà, àmọ́ wọ́n máa ń yọ ẹ̀ tábà kò mẹ́ta fún wọn níbẹ̀ yẹn nìyí, wọ́n yọ àkùkọ fún wọn.
Ó yàtọ̀ sí tilẹ̀ yìí. Ok, kí ni ìdájọ́ wọn máa ń yọ bẹ́ẹ̀?
Wọ́n mẹ́sàn fún wa.
Ẹ ṣé rìbá ni àbí rìbá kọ́? Ọ̀dà.
Tọ̀, tí a bá tún fẹ́ padà wá, tí a fẹ́ padà wá nísìnyí, a bá fẹ́ padà kó níbi náà, fẹ́ padà wá lẹ̀ yìí, tá a bá wá gbàpò mẹ́ta fún wa fún oníyọ kankan kó nù ẹ̀, wọ́n gbàpò mẹ́ta normal fún wa.
Ọ̀dà, ẹ gbọ́ ìbéèrè yín, ẹ gbọ́ èsì ìbéèrè yín láìpẹ́ yìí. Ẹ ṣeun.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Sheikhuna, ẹ máa tí àkọ́kọ́ bàbá Abuja.
Sẹ́rí Ọlọ́run kó bùn wá lásìkò, kó sì bùn wá láyè.
Ìbéèrè mọ̀ọ́dún yẹn muhim jiddan.
Torí pé sábà pé ntẹ́ni yẹn ń béèrè, àfa tó béèrè látàbújá, kọ́lọ̀ ń jẹ́ mi wọ́n gùn.
Àmín, àmín.
Wọ́n sàdó àbí kọ́lọ̀ ń jẹ́ àwọn orí mi pé ẹni tó fẹ́ rí yẹn pé ẹ̀mí tiẹ̀ náà gùn ni ó fi rí yẹn pé kọ́lọ̀ ń jẹ́ mi tiwọn náà gùn.
Àmín, àmín ya Rabbal
So ìbéèrè àfa wa látàbújá yẹn, ọ̀rọ̀ ńlá ni. Masala musharaka ni wọ́n béèrè nínú fiqh islami. Kí la ń pè ní musharaka? Àjọ fẹ́ ṣe òwò papọ̀. Èmi lówó tí mo fẹ́ kó kalẹ̀ tí fi ṣòwò, ìwọ mọṣẹ́ tó fẹ́ fi owó ṣe.
Mudaraba.
Wọ́n a máa pè ní musharaka nínú fiqh islami, wọ́n a sì máa pè ní mudaraba nínú fiqh islami. Méjèèjì náà fiqh ń pè ń jẹ́ musharaka, ń jẹ́ mudaraba. Àwọn òfin kan dé o, torí kò yàtọ̀. Kẹ́ gbọ́ mi dáadáa, kò yàtọ̀ sẹ́ni tó lọ báǹkì náà, tó lọ gba owó tó fẹ́ máa fi ṣòwò ní báǹkì, tí báǹkì ó sọ fún pé iye báyìí lọ́ọ́ máa fún wa ní oṣooṣù àbí kọ́tálì àbí yẹ́lì àbí yẹn bá ti ṣe lọ́dọ̀ ara wọn. Yìí wàá sọ ìyàtọ̀ ẹ̀ fún yín kẹ́ gbọ́. Sẹ́ẹ̀rí gbogbo ẹni tó bá fẹ́ kówó fẹ́ nìkan tí ó máa fi ṣòwò, tí ó fẹ́ jẹ rìbá, àwọn òfin tó dénú ṣẹ̀ríà rí tó fi yàtọ̀ sí èyí tí báǹkì ń ṣe. Torí báǹkì ò bìlífù pé òun yí ẹni tó fẹ́ ra mọ́tò lówó, kéèsì míì ni. Ẹni bá lọ yáwó báǹkì, báǹkì bìlífù pé owó tá a kó dání, ó fẹ́ gbà kó lò ó, ó gbọ́dọ̀ máa fún wa láǹfààní tiwa nínú owó wa tí ó ń lò.
Ló ń lò.
Ọba àwọn àgbà tán kọ́ lọ́ fi ṣe nǹkan míì, àǹfààní táwọn ti retí òun ó ṣe kí ni?
Wọ́n máa-
Wọ́n béèrè àǹfààní yẹn là ń pè ní interest, tí ń pè ní rìbá. Kì í sàǹfààní rìbá ló kọ́ rẹ o, àmọ́ ròrí tí wọ́n ní pàǹfààní ni. Àmọ́ tí sẹ̀rí à pè ní kíni?
Rìbá.
Rìbá. Tọ́lá àwọn àfa kan bẹ tí wọ́n dáyé lónìí tí wọ́n ń pè rìbá náà ní fáyidà o, ni mo fi sáré kílíà áńgù yẹn. Àmọ́ ròrí báǹkì ni pé àwọn ò ní kówó kalẹ̀ kọ́ mọ́ sinmi. Ntọ́ bá mọ́ gbówó yẹn jáde, ọ̀n lọ́ọ́ fi sàǹfààní kan ni. Nínú àǹfààní àgbọ̀dọ̀ gba tiwa náà. Ṣé ẹ rí, mo fẹ́ fún yẹn lówó, báǹkì fẹ́ fún yẹn lówó, ẹnìkan fẹ́ nìkan lówó kọ́ máa fi ṣòwò. Nǹkan tó di ọjọ́ sọ fún ọ sórí owó tó fún yẹn pé yín fún ọ ní 2 million, bí bàbá wa l'Àbújá ti sọ, bọ́dà wa l'Àbújá ti sọ, máa lọ fi ṣòwò. Àkọ́kọ́ ni pé ẹni tó bá fún lówó rẹ̀ yóò kílíà sí ọ pé ẹni tó lámàánà ni. Tí ó bá lámàánà, má kó Owó fún.
owó fún.
Torí musharaka nù sẹ́ríà, ìtumọ̀ ẹ̀ ni pé a fẹ́ pawọ́pọ̀ jọ mọ́ Ṣòwò iná mùdọ́rábà, a fẹ́ pawọ́pọ̀ jọ mọ́ rìn káàkiri ká máa wówó kí.
ṣòwò.
Èmi fẹ́ kówó kalẹ̀, musharaka. Ìwọ fẹ́ máa ṣe wàhálà máa rìn káàkiri, mùdọ́rábà. Yadribuna fil ard, mùdọ́rábà nu. Tọ́ ìtọ́ bá ti mú mi kówó lé ọ lọ́wọ́, ṣe owó tó kó lọ ń jẹ mọ́, tó bá fi ṣòwò, tí òwò yẹn bá parẹ́, ẹgbẹ́ mi dáadáa, bówò yẹn bá parẹ́, kò lówó kan tí ó dá padà fún ọ. Òun á fara mọ́ wàhálà, ìwọ fara mọ́ gbèsè. Ẹ dákun, ẹ ṣe sùúrù èyí tẹ́ ń pè. Ìwọ fara mọ́ gbèsè.
Ẹni sùúrù, Ẹni sùúrù, ẹ gbọ́ àwọn àlàyé tó ń bá ẹ.
Ìwọ fara mọ́ gbèsè, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá ti kówó kalẹ̀, agreement gbọ́dọ̀ wáyé nu sẹ̀ríà. Agreement tí ó wáyé yóò wáyé lérí èrè tówó yẹn fẹ́ bí, kì í ṣe lérí ojú owó. Lérí èrè tí owó yẹn fẹ́ bí, kì í ṣe lórí Ojú owó.
ojú owó.
Lápèjúwe nísìnyí, ìyàtọ̀ báńkì ìsìlámì àti báńkì rìbá ni mo ń sọ yẹn o. Lápèjúwe nísìnyí, mo kó ₦2 million fún ọ pé lọ́ọ́ fi ṣòwò. A dá 2 million yìí sówò. Ìgbà wo lówó yọrí? Ó ní à owó tá à ń ṣe yìí, tá a bá fi rúṣù 2, ọjà tá a bá rà á sì kínní á tà tán.
Àjẹrè.
Ó wá lọ, èmi mo lówó, òun ló ní wàhálà. Ó wá lọ fi 2 million yẹn ṣòwò. Nígbà tí ó parí òwò yẹn lóṣù 2 àbí nǹkan lé díẹ̀, nǹkan kan lọ́ba ní àwọn ti ta ọjà yìí tán o, èrè táwọn rí lórí ẹ o, èrè táwọn rí lórí ẹ o, 100,000 ní o, 200,000 ní o. Sórí èrè yẹn, mo sọ fún yín lákọ̀ọ́kọ́ pé ẹ lágírímẹ́ǹtì kẹ́ tó bẹ̀rẹ̀ òwò. Agreement tẹ́ fẹ́ ní percentage ló kọ rẹ̀, kì í sowó.
Agreement kí mo pé percentage kì í sowó. Ìtumọ̀ ẹ̀ ni pé tá a bá jèrè lérí 2 million yìí, èmi tí mo lówó máa mú 50%, ìwọ tó ń ṣe wàhálà máa mú 50%. Ah, ẹni tó ṣe wàhálà lóhùn ò lè gbà ó, 60% ni wọ́n máa mú. Ìwọ tó lówó ló máa gba 40%. Ah, ẹni tó lówó lóhùn ò lè gbà ó. Ìtò wọn gbà ni pé òun lòun lówó, òun fún ọ̀bá lówó ò lè ṣe wàhálà, òun lòun ó mú 70%, 30% ni wọ́n máa mú. Wọ́n sá àgírí lérí percentage tí wọ́n máa ṣe kíni, tí wọ́n máa pín. Ṣé ẹ mọ̀ pé 2 million yẹn tí wọ́n bá kó lọ, tí wọ́n lọ fi ṣòwò, tó ìpín parí òwò yẹn, wọ́n ní 200,000 lápèjúwe. Ẹ dákun, tí a bá yẹ pé 40-60 bá ní, ẹni tó lówó lòun ó mú 60, ẹni tí ń ṣe wá ló mú 40, bó owó ti pín owó yẹn, bó owó ti pín 200,000 ní, ẹnìkan bá mú 60%, ẹnìkan ó mú 40%. Ìtumọ̀ ẹni pé ẹnìkan ó mú 120, ẹnìkan ó mú 80, lérí pé percentage tí wọ́n ti jọ sọ kẹ́nìyẹn tó máa lọ fi owó ṣòwò. Ẹ rí pé tí mo pín yẹn kì í ṣe lérí owó, lérí kí mo pé percentage ni. Ọ̀dà mo wá nítọ̀, alihamudulilayi, ó ti lọ, ó ti dé, mo ti jèrè tèmi ní eléyìí. Sọ so tún ló tún mi, ah, ohun tó ń bá tún lọ, èrè tó wà, òun tó ṣe lọ́ba tó kó owó yẹn lọ. Nígbà tí ó kó owó yẹn lọ tí ó dé, ṣé ẹ mọ̀ pé n ta fẹ́ pín owó ta fẹ́ pín, ṣé ẹ mọ̀ pé 60% ní tèmi, 40% ní tiẹ̀? Nígbà tí ó lọ tí ó dé, lọ́ba kó 100,000 dé. Ṣé ẹ mọ̀ pé lóṣù tó lọ, èlò ló kó wa? 200,000 ni mo fi gba 120, ló fi mú 80,000 lérí 60 40.
80,000.
Abẹ́kọ̀ ìgbà tó lọ tó sùn yìí tó dé, 100,000 lọ́pa. Èlò ni màá gbà? 6,000. Èlò ló wọ́n gbà? 40,000. Lérí kí láti pín owó yẹn?
Lórí
Lórí èrè, kì í ṣe lérí kíní, lérí owó. Tó bá lọ lẹ́ẹ̀kẹta, tó bá dé, ńgbà tí ó dé lẹ́ẹ̀kẹta, ló bá kó 60,000 sí èyí ntọ́pa gbogbo ntọ́pa lérí pátápátá, gbogbo èrè pátápátá 60,000 ní bó láti pín. Èmi ò mú kíní 40, òun ò mú kíní 20. Àkọ́kọ́ tí kò gbowó ló mọ́ gbà 120, èkejì tí gbowó ló mọ́ gbà, ẹ̀kẹta tí gbowó ló mọ́ gbà 40. Ẹ rí i pé béèrè tí ń lọ òkè, béèrè tí ń lọlẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe ń gbowó ní ọwọ́ rẹ̀. Ntí sẹ́yìn àfaramọ́nu o. Àmọ́ tó o bá lọ báńkì, àbí tí wọ́n náà bá yàn lówó, tó bá sọ pé tọ̀, lérí owó tí mo yá ọ,
Yẹ báyìí mo fẹ́ máa gbà.
100,000 ní máa gbà o. Ẹ dákun, tó bá ṣòwò lọ, tó bá jèrè torí 1 million, èèlò ní ó fún ọ?
100,000.
100,000. Tó bá ṣòwò lọ, tó bá ṣọ́ọ̀tì, èèlò ní ó fún ọ?
100,000.
100,000. Tó bá ṣòwò lọ, tó bá parẹ́, èèlò ní ó fún ọ? 100,000. Ìtí ń jẹ́rìí ìbánu o. Owó lọ yá ló ń gbowó lórí ẹ̀, kì í ṣe pówó tẹ́ ń jọ ń sílẹ̀ ń pín èrè o. Gbogbo ọ̀rọ̀ mi ọmọ òkú kílíà.
Ó clear.
Owó tó yá lọ ń gba owó ní orí ẹ̀, ẹ̀ kàn pé lówó ni, kì í ṣe pówó tẹ́ ń sílẹ̀ ń pín èrè rẹ̀. Bẹ́ẹ̀ bá ti sọ iye tó máa gbà lóṣooṣù, ìtumọ̀ ẹ̀ ni pé owó tó yá ló ń sáfíìsì fún ọ. Ìtumọ̀ ẹnu o. Gbogbo báńkì nísìnyí yóò sọ fún ọ pé iye tó yá rèé, iye tó máa fún un nígbà báyìí rèé. Owó tí wọ́n yá ọ lọ ń sáfíìsì, rìbá lọ ń san. Àmọ́ ká ní èrè rẹ̀ bá ń pín, èrè ó máa yàtọ̀ ní time to time, èrè ó máa yàtọ̀ ní time to time. Gbogbo owó tó bá ń kọ́ fún yẹn pé fi ṣòwò, ẹ̀ẹ́jọ negotiate lérí péré tó bá jẹ lẹ́ẹ̀mọ́ ṣe kínní lẹ́ẹ̀mọ́ pín kí. Njọ́ tó bá ti ń gbowó lérí owó tó fún un, kí ló ń gbà? Rìbá. Njọ́ tẹ́ ẹ bá ń pín èrè tẹ́ ẹ bá jẹ lérí owó tó fi ṣòwò, kí lẹ̀ ń ṣe ń? Musharaka.
Musharaka.
Musharaka nù, mudaraba nù, musharaka nù. Naam, lérí bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé òwò là ń ṣe nínú sẹ̀ríà? Àwa ń pín èrè tó lé lérí owó tá a fi ṣe òwò. Èmi ń gba owó lérí owó mi torí owó mi wọ́n fi ṣòwò. Òun ń gba owó lérí pé ń ṣe wàhálà, owó wàhálà tí ń ṣe ní ṣe kíni nígbà ó yàtọ̀ sẹ́ni tí mo yá lọ́dún ní iye báyìí lọ́ọ́ mọ̀ fún mi lérí owó tí mo yá ọ. Èyí òun ní ń jẹ́ pé ń gba èlé lérí owó tí mo yá. Ṣé ẹ mọ̀ péjọ kíjọ́ tó wò yẹn bá ṣubú, bá ń ti ń jọ pín èrè lájọ pín sọ́ọ̀tì o. Ìfaramọ́ owó tèmi tó lọ tí ì rí mọ́, torí owó ọkọ̀ ojú omi ń bọ̀, ó ti tẹ̀lé sínú omi. Òun náà faramọ́ wàhálà tó ṣe jẹ́jẹ́ lọ lu ègbó nǹkan kan ìgbà wo tóun náà rí wàhálà rẹ̀. Àjọ pín bá ti alugunimu bilgunimi walgurimu bilgurimi, sẹ̀ríànù.
Tá à ń bá ń jèrè, àjọ máa pín. Njọ sọ́ọ̀tì wájú ní àjọ kínní, àjọ pín ni. Ìwọ tó o bá lọ báńkì ṣẹ̀ríà Islam, sẹ́yìn àwọn báńkì tó wà níta lónìí méjì náà ni: báńkì tó yọ bá ṣẹ̀ríà mu, báńkì tó bá ṣẹ̀ríà mu. Sórí gbogbo báńkì tó o bá lọ, mo fẹ́ kó yí ọ dáadáa. Tí a bá sọ fún ọ pé àyọ̀ olówó kó o fi ṣòwò, ṣùgbọ́n iye báyìí lọ́ọ́ máa fún wa lóṣooṣù àbí nígbà báyìí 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 lérí owó ìpàdé báyìí lọ́ọ́ máa fún wa, ọ̀yáwó ni o, rìbá lọ ń san o. Àmọ́ báńkì tó bá sọ fún ọ pé ayé olówó àfún olówó ọmọ fi ṣòwò bọ̀tì, àjọ mójútó wò yẹn, èrè bẹ́ẹ̀ àjọ máa pín èrè. Èrè tẹ́ máa pín, wọ́n máa fẹ́ ní time to time. Bí owó bá ti lọ bẹ́ẹ̀ ni yóò ṣe kí ni, bẹ́ẹ̀ ni ó ti rí.
Ta ló ń pè wá? Ibo lẹ ti ń pè wá?
Eléyìí o, but Àwọn báńkì ń ṣe kinní kan, ẹ dákun, mo fẹ́ yẹn ṣe lábẹ́ ọ̀rọ̀ àfọ Àbújá yẹn, because mo wà ní ọ̀dọ̀ mi níjọ́ kan, mo ní kan nínú àwọn tó jọmọ fún mi bí àbúrò bí ọmọ fún mi, ọmọ dáadáa ni, kọ́lọ̀ ń jẹ́ mi rí ogun, kọ́lọ̀ bá mi sàlékún àsìkí rẹ̀.
Ta ló ń pè wá o? Àmín ya Rabb.
Ó lè jọmọ tó bẹ̀rù Ọlọ́run, kò ní í ṣe kinní kan níbi òwò àfikún gba fatiwa lọ́dọ̀ mi.
Allah.
Èmi làfà rẹ̀. Lọ́ba pè mí pé, "Sheikh, àwọn báǹkì kan, Islamic bank, wọ́n pè wọ́n o, wọ́n sì fẹ́ yá yẹn lówó, wọ́n fẹ́ yá wọn lówó, wọ́n ní iye báyìí làwọn gbà. Táwọn bá yá wọn lówó yẹn, wọ́n fẹ́ lọ import àwọn ọjà kan wá láti China." Kọ́dọ̀ wọn bóyá òun náà máa gbọ́ mi, ọyọ́ rẹ̀ gan máa gbọ́ mi nísìnyí, ọ̀rọ̀ wọn náà ni mo ń sọ ìwé àwọn máa gbọ́ mi. Ó wá ní ìnídàkọ wọn kí gbogbo ayé ọmọ mọ̀ wọn. Lọ́wọ́ ní Sheikh, ọ̀rẹ́ òun yìí sì trust àwọn báńkì wọn ní Islamic bank ni wọn, ẹ dákun, sáwọn lè yáwó ní ọ̀dọ̀ wọn? Àmọ́ wọ́n ní owó táwọn bá yá, iye báyìí làwọn fi san nǹkan kan, ìgbé àwọn nǹkan kan. Ah, mo wá ní ṣé Islamic bank lẹ pè wọ́n? Àdàgbò àwọn Islamic bank náà ń dọ́dọ̀ àwa náà, wọ́n sì máa bá wọn máa gba àmọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà dọ́dọ̀ mi kí wọ́n tó bẹ̀rẹ̀ báńkì wọn, wọ́n máa ń pè mí sí nǹkan kan. Ẹ sọ fún àwọn tẹ ẹ bá sọ̀rọ̀ kẹjọ wá. Islamic bank mi dúró déédéé, gbogbo wọn kì í ṣe balabala o.
Allahu Akbar.
Ọ̀kọ̀ọ̀kan nu wọn dúró déédéé o lọ́dọ̀ wa Nàìjíríà, àwọn tí mo mọ̀ sí mo sọ wọn. Wa ma shahidina illa bima alimuna wa ma kunna lil ghaibi hafidin. Nta bá mọ̀mọ́ náà ni a sọ mọ́. Àwọn tí ń lọ bẹ̀, tí wọ́n ń wí fún wọn ò yé wọn ń gbà mí. Ọmọ mi yẹn pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ ní tí báńkì ń wí òye. Abágbé òṣìṣẹ́ báńkì dé, abájòkó ń pa lọ́dọ̀ mi níjọ́ náà. Lágbájá làkàṣègbè nǹkan kan, wọ́n làwọn ẹ ṣàlàyé tẹ̀sí wọn bá ṣe. Mo wá ní ọkùnrin, mo ní gbọ́ wọn lè fẹ́ yá wọn lówó, ẹ fẹ́ gbó. Wọ́n làwọn yá wọn lówó, wọ́n làwọn yá wọn lówó. Ọ̀ yá wọn lówó báwo? Ẹgbẹ́ ìyàwó ní àwọn fẹ́ yàwó ni wọ́n ní àbáwò sheikh, ọkùnrin báńkì ní ọ̀ sheikh, yá wọn lówó, mọ̀rọ́bà la fẹ́ ṣe.
Allahu Akbar.
Mo wá ní sẹ́yìn mọ̀túnmọ̀ mọ̀rọ́bà, wọ́n láwọn understand. Ó kàn ní táwọn bá kọjá dé, àwọn fẹ́ jẹ́ ká sọ fáwọn ni pé ọjà táwọn fẹ́ ra yẹn, káwọn lọ mú gbogbo òwe táwọn fẹ́ fi ra wá àti ibi táwọn bá ti fẹ́, àwọn máa lọ rà. Táwọn bá dé, àwọn akọjà fáwọn, àbọ̀tí iye báyìí làwọn fa wọn. Mo ní wọ́n sọ fún yín pé mọ̀rọ́bà ni, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn làwọn rajà, àwọn wàá tà fún yín, àwọn wàá jèrè lérí yín. Ìtumọ̀ mọ̀rọ́bà nù.
Kò sí tó burú.
Kò sí tó burú mbẹ. Mọ̀rọ́bà nù, wọn yá yín lówó ló fi ní ẹ lọ́ọ́ kó ogun tẹ́ fẹ́ rà wá. Àwọn ní ọ̀wá make request nílùú ègbó, àwọn ní ọ̀wá mọ́nítọ̀ ọjà tí èsì kíní tí èdè tó bá wá dé, wọ́n wàá kó fún wọn pé tọ́ ọjà tó nídìí ni, àmọ́ iye báyìí lọ́ọ́ fa àwọn. Ìtumọ̀ ẹ̀ ní pé abọ́ ra wá tà fún ọ, bí ìgbà téèyàn bá rajà téèyàn ṣe kíní.
Téèyàn ta fún yàn.
Tọ́lá àwọn èèyàn lọ báńkì, báńkì ń ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọ́n wá ń sọ pé àwọn Islamic bank náà ti ń gbèlé. Kò gbèlé o. Ìwọ ni ọlọ́lágbèyẹ wọn ò bíjà báńkì o. Ṣẹ̀ríà lèmi ń yẹjú, mi ò bíjà báńkì, ṣẹ̀ríà ní yẹjú. Sórí gbogbo ẹni bá tajà fún ọ, gbogbo báńkì ìsìlámì tó bá ta ọjà fún ọ, kò yá ọ lówó, ó tajà, ọ jẹ èrè. Èyí ni wọ́n ń pè ní mùrọ́báhà. Ó tún yàtọ̀ sí mùsàrákà tá ń pè ní mùdọ́rábà, ó yàtọ̀ sí o mùrọ́báhà nù. Wọ́n àwọn nǹkan yẹn máa ń dàrú báńkì káàkiri. Ẹ̀yin èèyàn mùsùlùmí, ẹ ní bùkátà, ẹ̀yin olùsòwò sáwọn àfẹ́sìn, ẹ̀yin olùsòwò ní bùkátà sáwọn àfẹ́sìn. Tí báńkì bá gbé kinní kan wá, tí wọ́n pe báńkì wọn ní báńkì ìsìlámì gan, ẹ fi lọ àfáàyín tó jẹ́ àfẹ́sìn pé sẹ́mi ò tí ì kó sọ́gbà Ọlọ́run o. Torí ẹni bá jẹ rìbá sí àgbákò, la yaqumu illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Tó bá dijọ́ àlùkìyàmà, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ rìbá, wọn ó gbé yín dìde bí wèrè ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní tó ya wèrè níjọ́ àlùkìyàmà, òun rìbá nù. Gbogbo ẹ̀yin tó bá rí ẹni tó ya wèrè níjọ́ àlùkìyàmà, òun rìbá ni. Ẹ̀yin olùsòwò wa, ẹ̀yin ọlọ́jà pẹ́pẹ́pẹ́, ẹ̀yin ọlọ́jà ńláńlá, gbogbo àwọn báńkì tẹ́ ń pè ní báńkì ìsìlámì, báńkì ìsìlámì, tẹ́ ẹ bá débẹ̀, tí ẹ bá introduce ọ̀nà kan fún yín, ẹ fi lọ àwọn àfẹ́sìn kẹ́ ẹ tó tẹ́wọ́ gbà o. Nígbà táwọn ọmọ mi yìí fi lọ mí, ní tí báńkì ń wí ni òye wọn, mọ́ padà wá ṣe àlàyé fún wọn pé wọ́n fẹ́ rajà, wọ́n wàá ta ọjà yẹn fẹ́ yín, tí sẹ́ríà ń pè ní mùrọ́báhà.
Ta ló ń pè wá? Ibo lẹ ti ń pè wá o?
Mo rò pé mo ti ṣẹ́jú mùsàlákà àti mùrọ́báhà.
Yìí wọ́n padà wá sí àlàyé fún wọn pé wọ́n fẹ́ rajà,
Wọ́n wá.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Ta ló ń pè wá? Bólẹ̀ tí ń pè?
Àwa Ibrahim.
Láti bo?
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Ta ló ń pè?
Àwa Ibrahim.
Aa, marahaba, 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 ẹ rọra o. Akíyín púpọ̀, akíyín púpọ̀. Aleykum salam. Ẹtú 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 ẹtú, ọlọ́jọ́ dá fún yín.
Ẹni mo lọ́ máa kí wọ́n kí àwọn ọ̀sán pẹ́ fún wa.
Ara àwọn bàbá wa Nàìjíríà nù.
Allahu akbar.
Ara àwọn bàbá wa ní Nàìjíríà nù.
Ẹ dákun, fẹ́ béèrè question méjì ni.
Naam, bismillah. Ohun náà ò jáde mọ́ o. Ẹ́ àgbọ̀ yín mọ́ o.
Dáadáa, Àgbọ̀ dáadáa.
Technician àwọn ọ náà. Ohun náà ti lọ o. Bóyá network ni. Ẹ tún wá pè. Ẹ tún wá pè, ohun náà ti lọ. Ohun náà ti lọ. A máa retí pé wọn. Ìbéèrè tí ẹnìkan béèrè tẹ́lẹ̀.
Naam.
Ṣẹ́yìn náà lẹ padà wá láti Ìlọrin?
Salamu alaikum, èmi ń gbọ́ yín dáadáa.
Láti Ìlọrin.
Láti Ìlọrin, àwa Ibrahim.
Ó yẹ béèrè yín sìn.
Ẹ dákun, number one, jíjẹ rìbá tí wọ́n ń sọ, ṣé àwọn tí wọ́n ń yáyàn lówó tí wọ́n ń gba interest à ń jẹ rìbá? Ẹni tí ń yáwó náà tójú pẹ́ tó lọ yáwó, ṣé rìbá ló náà jẹ? Number one nìyẹn. Number two, àwọn tí wọ́n bá fowó sí báǹkì ní current account, kò béèrè interest o, but oṣù parí, àwọn báǹkì fi interest kún. Bóun ni ó ṣe ṣe tó lè gbà kó náà àbí báwo ni? Ó jẹ́ béèrè mi, ọlọ́run ti kẹ́kọ̀ọ́ pa.
Current account.
Ó ti yé mi àti sẹ́fìn.
Ó ti yé wa. Ẹ gbọ́ èsì ìbéèrè yín láìpẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run.
A'udhu billahi minash shaitani rajim.
Kẹ́ tó wọnú èsì tiwọn, ìbéèrè kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Kí ni ìtọ́ wà nílẹ̀?
Ara Congo, òun sọ pé àwọn ní sẹ́fà kan tí wọ́n ná ní Congo.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ṣé rí ìbéèrè àfa Congo yẹn? Sẹ́fà Congo.
Orúkọ kan náà ní jẹ́ pẹ̀lú tilẹ̀
mọ̀ bọ̀. Tí a bá mú délé yìí, ń dín àbí kólé. Ìgbà míì yóò dín àkọ́dítọ̀ rẹ̀. Oní táwọn bá fẹ́ ń wá mi, wọ́n fáwọn ní 90, táwọn bá fún wọn 100.
Bẹ́ẹ̀ni.
Táwọn bá lọ́ngbà mi, wọ́n fáwọn 100.
Bẹ́ẹ̀ni.
Sí 100 abẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí bí n tẹ̀ ń wí yẹn, ó yàtọ̀tọ̀, kì í ṣe sífà kan náà o.
Kì í ṣe kankan náà.
Ittihadul ism wa tafaruqu fi sífà. Ó kọ lọ́pàpọ̀, owó yẹn ọ̀pàpọ̀.
Kíma kankan ni.
Ó kọ owó yẹn lọ́pàpọ̀, wọ́n jọ ń jẹ́ sẹ́fà, sẹ́fà, sẹ́fà ni, sẹ́fà ni, ṣùgbọ́n agbára rẹ̀ ju Ara wọn lọ.
ara wọn lọ.
Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ti ń ná. Nílẹ̀ Lárúbáwá nísìnyí, sẹ́fà West Africa àti sẹ́fà kílẹ̀ ń pè é kejì àtàwọn sẹ́fà Africa yòókù náà.
Africa,
So East Africa tó sẹ́fà lọ́pàpọ̀, agbára owó àti ìròyìn owó ṣékínní kò papọ̀. Wàyí tàlàfàtìl àjìnàṣù yéésù yẹn ti yàtọ̀ síra wọn, ó ti bọ́ sínú fàbíhún kayfa shi'tum yàdá ìyẹ́dẹ̀. Tẹ́bàdé Lárúbáwá náà, owó tí ń jẹ́ dírámù tó mẹ́ta, wọ́n ní dírámù Kuwaiti, wọ́n tún ní dírámù ìlú míì náà tí wọ́n jọ ń jẹ́ dírámù. Ẹ̀ lè sọ pé wọ́n tó ń jọ jẹ́ dírámù kásẹ̀ bákan náà o, torí àjìnàṣù ti yàtọ̀ o. Dírámù eléyìí ọ̀tọ̀, dírámù eléyìí ọ̀tọ̀, ó kọ́ lọ́pàpọ̀. Sífà àti kíímà kò sí kíni àìpapọ̀ sífà àti kíímà ó ti wọnú ìdájọ́ fàyídà tàlàfàtìl àjìnàṣù. Àwọn owó yẹn ti yàtọ̀ sí ara wọn, ìdájọ́ tara tó gbónu.
Ta ló ń pè wá? Ìjọba tí ń pè wá, ẹ dúró check. Wa alaikum salam. Ta ló ń pè wá láti bo?
Èmi eléma kó láti gbóná ìtàkété.
Eléma Mashkur, Baba Fawaz.
Naam.
Ẹ káàbọ̀ sórí Sunna TV Yorùbá wa.
Kò ṣe.
Ọlọ́run bá aṣàlékún dáadáa. Ìbéèrè yín.
Mo sì ń tí àwọn àlejò tó dé wọn kó wọn ẹ̀sìn.
Alhamdulillah.
Ìbéèrè mi ni pé ọfẹ́ sòwò ọlọ bank, kò jáwọ́ tó ń yá ẹ̀ lọ́wọ́ ní ìta tó ń gba tó lọ bank fẹ́ lọ yáwó. Ìgbà tó dé bẹ́ẹ̀, ó sọ fún mi pé ọ̀hún fẹ́ yá ẹ lówó ní ìparí ọ̀nà táyì ọdún kan, ó san 10% fún ọdún kan. Tí ìbàyẹ̀ yẹn náà ní ìdúró àwọn tí wọ́n yá ní àwọn tó jẹ́ tí ò jẹ́ gbọ́dọ̀ yá ẹ̀ lówó, tí wọ́n bá yá ẹ ní tí oṣù kọ̀ọ̀kan làwọn ń gba èlé sí owó ẹ̀bẹ̀, ó jèrè jèrè àwọn ń gbèlé sí owó ẹ̀bẹ̀. Àtìlẹ́yìn nìkan kó ju ẹ ló tó fẹ́ fi ṣòwò, tó bá lọ gbà ní bank, 10% àwọn tó gbà. Ẹ ṣe ìgbà tó ilé ẹ̀ náà.
Ok, ẹ ṣeun gan. Ẹ gbọ́ èsì béèrè yín tí wọ́n béèrè. Ẹ tí wọ́n béèrè ni pé ó fẹ́ lọ yáwó lọ́dọ̀ ẹnìkan, àwọn ènìyàn tó wáyé pé wọ́n fẹ́ yáwó lọ́dọ̀ gbogbo àná ló fẹ́ gbà.
Ẹ bá ṣe sùúrù Kí n dáhùn tí bàbá wa Hawa náà.
Ok. Mo kẹ́kẹ́ lè sàjálà.
Kẹ wá Ẹ̀yin ń sọ àwọn èdè kan bẹ̀ tí gbọ́. ń dákọ̀ ànágbọ́ àwọn èdè tí gbọ́ yẹn yìí gbọ́ yé.
Anago ni.
Tí n bá dáhùn eléyìí tẹ́ wà láǹfààní àti ṣàlàyé ẹ̀.
Jazakumullahu khair. Ẹ fún èsì bàbá lọrin.
Auzubillahi bismillahir rahmanir rahim. Bàbá wa Hawa, mo kí yín púpọ̀. Ọlọ́run ọba ọba àlekè aláyọ̀ bá mi kí yín. Nínú àwọn bàbá dáadáa tọ́lọ́run ọba fi kẹ́ Islam ní gbogbo Nàìjíríà, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, gbogbo Nàìjíríà tọ́lọ́run fi wọ́n kẹ́ Islam, gbogbo mùsùlùmí Nàìjíríà lọ́run fi wọ́n kẹ́. Àwọn sẹ́ẹ̀rì tí bàbá yìí sí ilẹ̀ Yorùbá àtìlẹ̀ Haúsá àtìlẹ̀ Yíbò, bọ́ bẹ́ẹ̀ lọ́run fún yín. Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sí ibú.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sí ibú. Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sí ibú.
Àmín, àmín.
Akéwùsọlá, Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sí ibú.
Àmín, àmín, àmín.
Bàbá wa, Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sí ibú. Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sí ibú. Mo ṣàdúrà fún yín púpọ̀, mo ṣàdúrà fún yín púpọ̀, mo ṣàdúrà fún yín púpọ̀. Kí wọ́n dáhùn sí ìbéèrè yín. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè ni pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láyè rìbá bí nǹkan ni wọ́n béèrè. Abẹ́ẹ̀kọ́ mi bí bá gbàgbé, wọ́n ní ẹni tí ó yáyàn ní rìbá, ta ni ń jẹ rìbá toró jèrè lórí ẹ̀?
Ẹni ṣóun náà jẹ́ rìbá ni.
Sẹ́ni tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ náà Sóun náà jẹ rìbá ni àbí ní abéèrè báyẹn?
Bẹ́ẹ̀ni.
Nísìnyí, ìwọ ni ó yáyàn lówó, ó yá 100,000. Nígbà tásìkò tó tí ò rí san, ń di 110, ń di 120, ń di 130. Sóhun tí ń sanwó náà tún jìyà rìbá ni. Ìyá di mélòó fún?
Ìyá di méjì.
Ó di méjì. Ní tí mo gbọ́ yé nu nínú ìbéèrè wọn àkọ́kọ́. Fún ìdáhùn sí ìbéèrè wọn, yóò jẹ ìyà pẹ̀lú ẹ̀rí ànábì wa Muhammad Ànábì ní la'ana Allahu akila riba wa mukilahu.
sallallahu alaihi.
Ọlọ́run o bá mi làánà ẹni tí ń jẹ rìbá, wa mukilahu, àtẹni tí ń fún un jẹ. Ẹni tí ń fún un jẹ lẹni tọ́lọ̀ yáwó tí tó ń san interest lérí owó tí ó yá yẹn. Àwọn nìkan kí ó jìyà, wákàtí bá wù akọ̀wé rìbó jìyà, wàṣà ìdéyìí àwọn garantọ̀ méjì tí wọ́n dúró fún ó jìyà. So bọ́lá ń bá kìlọ̀ fún yẹn, yẹn gbọ́ ni. Ó yẹ kí ìyá yọ jẹ, kí tàlìkì àmọ́ tún jẹ. Ìyá táyé ni owó tí ń san tí ọ̀sán tán. Ìyá àlìkì àmọ́ wá sí kíni ni wọ́n ń dúró de kọ́lá lára ìyá ayé gan, owó wọn ò lè láǹfààní tí ó sì fún. Ẹ sì lọ́ wo gbogbo òlú láyé tí ń gba interest wọn ìbọnú ìyàwó. Gbogbo Áfíríkà tí ń là làkàkà, tí ń là kókó yìí, interest tí wọ́n lọ lè gbà, owó rìbá tí wọ́n gbà ní ba Áfíríkà jẹ́. Gbogbo ẹ̀yin olórí wa láfíríkà, fàsìkò yìí bá yín sọ̀rọ̀, ẹja ẹ lọ san, ẹ san gbèsè tí ń kó rìbá bá wa tí ò já lálàáfíà, ẹ lọ san, ẹ sì mọ ìyá rìbá mọ́, ẹja lálàáfíà, ẹja lálàáfíà. Ìyẹn jẹ́ dáhùn wọn sí ìbéèrè, ìdáhùn sí ìbéèrè wọn Alákọ̀ọ́kọ́.
Tí àkọ́kọ́.
Ìbéèrè wọn ẹlẹ́ẹ̀kejì, èèyàn kówó sí báǹkì, mùsùlùmí dáadáa tí wàá wà yìí náà bọ́ ń bẹ̀, ẹ̀yin lè bọ́ ń bẹ̀ sheikh, àmọ́ ẹ̀ lè bọ́ ń bẹ̀.
Gbogbo wa náà la bọ́ bẹ́ẹ̀.
Máa bọ́ ń bẹ̀. Èèyàn kówó sí báǹkì, bóyá savings account, savings account náà máa ń fún yẹn ní interest. Current account nígbà míì náà, tówó bá tówó ń bẹ̀, wọ́n máa fún yẹn ní interest. Nígbà tẹ́ wá kówó sí báǹkì yẹn, báǹkì wá fún yín ní interest. Báwo la ti fẹ́ bá interest yẹn lò? Báwo la ti fẹ́ bá lò? Ojú ìbéèrè wọn nù. Al-aslu nínú ṣẹ̀ríà ni pé owó yẹn ìbàjẹ́ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ. Owó yẹn ìbàjẹ́ ni, èèyàn gbọ́dọ̀ jẹ. Àwọn afáwa ṣe ìyapọ̀ ẹnu síbi pé wà tó jówó bàjẹ́, méje ń gbà á kí n gbowó mi kí n mójú kó mbẹ́. Àwọn afá kan ní rárá, èyí tí mo fẹ́ sọ gbẹ̀yìn yìí ni a rí ní arjahul aqwal, gbólóhùn tó dáa jù tó tẹ̀wọ̀n sùn lèyí tí mo fẹ́ sọ yìí. Torí àwọn owó yẹn táwọn mùsùlùmí kan ní tí wọn ò gbà, táwọn kèfèrí tó ní báńkì wá rí i pé wọn ò gbà, wọ́n wá ń padà ń fa owó yẹn náà ní mùsùlùmí la, wọ́n fi ń ṣe àwọn sẹ́tìn ní mùsùlùmí la. Àwọn tó wá mọ maqsadu ṣẹ̀ríyà tá ń pè ní ulama ul maqasid, tí n tí ṣẹ̀ríyà fẹ́, tí n tí ṣẹ̀ríyà wí tó yé wọn gan, wá rí i pé owó yìí ká má gbà kí solution á gbà ìtọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ká ṣe ni ká jẹ. Tábà wà gbọ́ yẹn tán, á wàá ṣe kíní kan tí wọ́n ń pè ní atakalus lára owó yẹn. Kí wọ́n ní wọ́n ń pè ní takalus, mọ́ yọpá mọ́ yọsẹ̀. Ṣùgbọ́n owó tá a gbà yìí, tá a bá gbà tán, takalus tá a fẹ́ ṣe ń bẹ̀, mọ́ yọpá mọ́ yọsẹ̀ ni pé mo fẹ́ Ná owó yìí síbi kan tí mi ò retí ládé ẹyọ kan, tí mi ò retí ládé ẹyọ kan. Bẹ́ẹ̀ bá náwó nítorí Ọlọ́run yìí gba ládàá ni. Owó yìí Ọlọ́run pè ní bàjẹ́, mo fẹ́ gbà kó nbi tí ó tún má fi ní mi la kí n dà síbì kan. Àwọn afáwa níbo là á darú ẹ̀ sí? Á gbà tábà gbà tán, á wà ná ní nátà ní retí ládàá ní orí ẹ̀. Iná pé mo yọ pa, mo yọsẹ̀ níbi owó tọ́lọ́ ń pè ní ìbàjẹ́, tọ́lọ́ ń pè ní haram. Àwọn afáwa dìbò pé bò lánàá, wọ́n nírú owó bẹ́ẹ̀, owó dọ̀tí ni, á wà fi ṣiṣẹ́ dọ̀tí. Àwọn ọ̀sẹ̀ oníṣẹ́ dọ̀tí, a gọ́tà ò sí ládùúgbò yìí, ẹ bá fowó yìí gbé gọ́tà fún wọn tó bá pọ̀. Ṣiṣẹ́ dọ̀tí gọ́tà? A àwọn mórí pọ́jà ilé Ṣètánì, Ṣètánì ọjà ni wọ́n máa gbé. Àwọn èèyàn kan bẹ lọ́jà náà tí ó jẹ́ mùsùlùmí tí ó fẹ́ máa tọ̀, ẹ bá ń kọ́lé tọ̀ sáàrì jà, wọ́n kàn kọ́lé tọ̀ lọ́wọ́ rìbá, ẹ fi kọ́lé tọ̀ sáàrì jà lọ. Àwọn kan ní ilé ẹ̀gbin náà ń bẹ mọ́sálásí náà tí wọ́n ti yàgbé tí wọ́n ń tọ̀, ẹ fi kọ́ tọ́ílẹ̀tì mọ́sálásí. Ìgbẹ́ tá wọ́n yà lọ́jà náà wọ́n yà ní mọ́sálásí, ìtọ̀ tí wọ́n tọ̀ lọ́jà náà wọ́n tọ̀ ní mọ́sálásí. Ìròrí àwọn afa kan lórí ẹnu pé a ṣe tàkàlùsọ àgbà, a wà yọwọ́ yọsẹ̀ ńbẹ, a dà síbi àyè ẹ̀gbin. Àwọn kan ní rárá, a ní dà síbi àyè ẹ̀gbin. Wàkìlà kàwọlé sahih, ọ̀rọ̀ méjèèjì náà lọ́dà. Àkọ́kọ́ ni mo sọ yẹn. Ọ̀rọ̀ kejì wa ni pé rárá o, àwọn kan bẹ tí ọ̀rọ̀ yọ kàn tí wọn ò sínú àwọn tíṣẹ̀rí aka. Ànábì ní làánà Allahu akila riba, ẹni tí ń jẹ rìbá. Ìtumọ̀ ẹlẹ́ni tọ́yà yẹn lówó tí ń gbà tí ń jẹ wà mọ̀ kílà wo, ẹni tí ń ṣe kíni, tí ń fún jẹ. Ìtumọ̀ ẹlẹ́ni tọ́ lọ báńkì tí ń san owó fáwọn tí ń gbèlé, ó di mélòó? Ó di méjì. Wákàtí bàwọ̀ ẹni tí ń kọ ìwé, ó di mẹ́ta. Wàṣá ìdè yẹlẹ́rìí mélòó? Méjèèjì, ó di mélòó? Wọ́n di márùn. Èèyàn márùn náà ni. Àwọn kan wà ń bẹ tó ṣe pọ́lọ́sì ní wọn ní Islam tí ò wọnú márùn. Ó lọ sí ní kì í ṣe akílù rìbá, kì í ṣe múkìlàwó, kì í ṣe káàtìbàwó, kò sínú àwọn ṣàìdé yìí. Ó lọ sí ní ó sì ní bùkátà. Wọn lè kówó fúnra àwọn eléyìí, torí eléyìí kò sí ní tọ́ka ní gbogbo rìbá tẹ̀ ń ṣe kínní tẹ̀ ń ran ìpìlẹ̀ owó sì ní owó Ọlọ́run ni. Ẹ̀ka ní pélé ní bùkátà ẹ̀ka kó owó yẹn fún, kò ní nǹkan kan nù rìbá, kò yá rìbá, kò fún yẹn rìbá jẹ. Owó kan tá à ń wá bí tá a dà sí la kà dà sí ọ̀dọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ àwọn afa lórí owó tá a bá gbà nù. Gbogbo mùsùlùmí, ẹ gbọ́ mi dáadáa. Gbogbo ẹ̀yin olówó mùsùlùmí, ẹ gbọ́ mi dáadáa. Gbogbo interest tẹ́ ẹ bá ní báńkì pátá, ẹ gbà á, ẹ má fi ilẹ̀ fún báńkì. Ẹ gbà á, ẹ má help báńkì lórí kó máa jẹ rìbá má, ẹ má help ẹ mọ́. Tẹ́ ẹ bá wá gbà tán, ẹ wá mú owó yẹn, ẹ wọ àwọn tálíkà nu mùsùlùmí tó ní bùkátà, ẹ kó fún wọn. Àbí kẹ́ ẹ wo mọ́sálásí tí wọ́n fẹ́ kọ́lé tọ̀, ẹ kọ́. Kẹ́ ẹ wà dúgbò tí ò ní kọ́tà, ẹ gbé. Àmọ́ ẹ má ná kọ́bọ̀ ń bẹ o. Ẹ̀tọ́ yín kọ́, ẹ gbọ́dọ̀ jẹ́ o. Bẹ́ẹ̀ bá sì ná owó yẹn dà síta tán, ẹ má retí pé ẹ ń retí láàdá lórí ẹ̀. Ibi ntọ́lọ́n bá pèlè wọ̀ láàdé yìí ṣe kínní, kì í jáde ń bẹ o. Torí pé la yaqbalu Allahu illa tayyiba, Ọlọ́run ìgbà káfíń tọ́ bá mọ owó yìí ò ṣe kínní kọ̀ mọ́. Stáǹdì tiwa lórí ẹnu. Naam, kakówó sí báńkì ńgbà tó jẹ́ báńkì rìbá, mo fẹ́ kó yé yín o. Kakówó lọ báńkì ní èsè dáadáa o. N tó mú gbogbo ẹnikẹ́ni àtàwa tá à ń sọ̀rọ̀ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, kọ́lọ́ fi gbogbo àwọn àfáwà tó wà ń bí iná tí wọ́n ń ta fi wà yìí náà, kò sẹ́nìkan tó lè kówó sílé o. Ihtimalu akhafu dararaini lásìwò. Ìnira pé méjì ni la wá wò yìí tó fúyẹ́ nínú méjèèjì. Bá a bá kówó sílé tó lè bá gbọ́, ó lè pa wá tọmọtọmọ, tìyàwó tìyàwó tí ó kówó o. Àti lálàáfíà mọ́ owó ẹlòmíín sì pọ̀ débi pé bó kó lé gan kò lè gbà o. Àwọn kan tí wàá láwa dúró àmójútówó, àníjọ́ sọnù, àníjọ́ wọn gbé, àníjọ́ bàjẹ́, àtọ́jú ẹ̀ sọ́dọ̀ wọn. Àmọ́ wọ́n mí sí khalatu amalan salihan wa akhara sayyi'an. Bí wọ́n ti ń tọ́jú owó yẹn náà ni wọ́n tún ń fìbàjẹ́ sínú owó, bíi rìbá, bíi nǹkan kan jẹ́gẹ́jẹ́gẹ́, tá a sì gbọ́dọ̀ sá fún rìbá. Nínú kábíyọ̀ wa bọ́ torí pa gbówó sílé àti kábíyọ̀ lọ́wọ́ àfẹ́ríjì níbi pa gbówó lọ sí báńkì, ìkan fúyẹ́, ìkan sí kíni, ìkan wúwo. Kẹ́mi ọbọ̀ wúwo, ká gbówó síbẹ̀ yẹn pẹ̀lú pé tọ́ àríbá ti ṣe mọ́, Ọlọ́run fi ríjìn wá ló jẹ́ àkówó síbẹ̀.
Jazakumullahu khairan, ahsanallahu ilaykum. Ọlọ́wọ́ bá aṣàlékún dáadáa yẹn. A ní ju ìṣẹ́jú 6 lọ kí àsìkò náà tí ó tó. Ìbéèrè kan wá tí wọ́n béèrè, baba Mashkur láti ìlú Sakété. Wọ́n ní àwọn fẹ́ yá owó lọ́dọ̀ èèyàn kan. Ẹni ẹ wá sọ pé iye báyìí lòun máa gbà lóṣooṣù. Owó yẹn á rí púpọ̀, ṣùgbọ́n a lọ báǹkì, wọn ní tó bá di parí ọdún làwọn fẹ́ gba 2%, pé nǹkan fẹ́ gbà yẹn kéré.
Ìpè ṣáwọn lè lọ báǹkì yẹn gẹ́gẹ́ bí àkáfùdọ̀rọ̀ rẹ̀ ni pé òun fúyẹ́, gẹ́gẹ́ bí tẹ sọ́ọ́ sí pé ká ṣe báyìí eléyìí wúwo, ká wá ṣe eléyìí ó fúyẹ́, ṣe èwo làwọn lè ṣe nú ẹ̀?
Ọ̀dà, ìbéèrè tí ẹ béèrè yẹn, mú dá yín lóhùn pẹ̀lú àyà tí ń bẹ nù Suratul Baqara. Àyà méjì kan wà ń bẹ, àyà 278, 279 Suratul Baqara, ní ìfi dáhùn ìbéèrè tí bàbá tó béèrè láti Tógò tí wọ́n Láti Sakété.
láti Sakété.
Ọlọ́ni yá ayyuhal ladina amanu, kò sí ní tó mú yín béèrè béèrè ju pé jẹ́ mùmínì lọ. Bẹ́ẹ̀ ọba jẹ́ mùmínì, tí ọba ṣe yóò ṣe yóò mójú kú ni, yóò ní ọgbọ̀n ẹ̀mẹ́ta wọn ló ń jẹdẹ tí wọ́n sọ dòdò sí wọn wá. Àmọ́ ẹ jẹ́ mùmínì. Ọlọ́run wa ní ká sọ fún yín pé ittaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, wadharu ma baqiya mina riba, gbogbo ohun tí ń jẹ́ rìbá ọba ti lè wù kó jẹ́ kó kéré mọ́, ẹ má débẹ̀. Dàrú ẹ fi lẹ̀, má baqiya, èyí tó bá ṣẹ́kù, mina riba, nù rìbá, ẹ fi lẹ̀. Sẹ́ẹ̀ mọ̀ pé rìbá òun náà tù péré ni ó ṣẹ́kù mbẹ̀ náà nù o? Ọlọ́run ní kẹ́ fi lẹ̀. In kuntum mu'minin, tẹ́ bá jẹ́ mùmínì, ẹ kó di ẹ má gbà. Ọlọ́run ní fa in lam taf'alu, tẹ́ ẹ bá ṣe bí mi Ọlọ́run ti wí òun, fadhanu bi harbin minallahi wa rasuli, ẹ palẹ̀ mọ́ pé ẹ fẹ́ bọ́lọ́run àtànábì wọ ogun. Wa in tubtum, Ọlọ́run ní tẹ́ bá wà lè túbá, àfàwà láti bolẹ̀ pé wọ́n lẹ̀ kan.
Láti Sakété.
Láti Sakété. Tẹ́ bá lè túbá, tẹ́ túbá, tẹ́ gba owó mọ́, ẹ wúpọ̀ kékeré ọ̀kan wo, ẹ pa owó ẹ̀ tì. Ọlọ́run ní falakum ru'usu amwalikum, owó tẹ́ ẹ bá ní tẹ́ fi ṣòwò wọn, èyí lẹ́ni nǹkan yín, àlùbáríkà ò débẹ̀ fún yín o. Èmi mo fi kún, àlùbáríkà ò débẹ̀ fún yín. La tadlimuna wala tudlamun, ẹ má ṣàbòsí fún yẹn tẹ́ bá máa ṣòwò, ẹ sì má jẹ́ wọn ṣe fẹ́yìn náà. Fún di eléyìí, ẹ lẹ́tọ̀ àti gba 2% wọn náà.
Jazakumullahu khairan, ahsanallahu ilaykum. Akí Sheikh wa Imran Abdulmajid Eleha, gbogbo àwa tí à ń gbọ́ wọn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ náà la rí àwọn ẹ̀kọ́ olówó iyebíye tí à ń kọ́ ń bẹ̀. Táwọn èèyàn sì ń béèrè béèrè, tá a rí pé àwọn ìbéèrè tí ó ń wá náà láwọn nǹkan tí ó ní nǹkan ṣe pẹ̀lú àwùjọ wa ni. Ọlọ́wọ́ bá Allah kó bá ṣàlékún dáadáa wọn o. A rí i pé wọ́n ń yànnàná àwọn ọ̀rọ̀ ẹ̀sìn náà fún wa pẹ̀lú àwọn ẹ̀rí nínú Alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Láàárín ìṣẹ́jú 2 sí 3, báwọn àlàyé kan bá tún kù lórí ọ̀rọ̀ rìbá láti fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, kí ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Naam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ta ló ń pè wá? Ibo lẹ ti ń pè wá?
Ọ̀yàkùn náà ṣe ìfàdà. Àbùsọ̀mù Alim ní pè yín.
Láti bo?
Láti ìlú Gabon, ọmọ Benin Republic lèmi náà, láti ìlú Gabon ní ọmọ yìí.
Ẹ káàbọ̀ láti Gabon.
Mo kí Fadilat Sheikh Imran Abdulmajid náà.
Ọlọ́run bá kẹ́yìn náà o. Ìbéèrè yín.
Ọlọ́run kò bá kí wọ́n.
Àmín, àmín. Ìbéèrè yín.
Ìbéèrè tẹ́mi fẹ́ béèrè ó kò lọ nípa ọ̀rọ̀ rìbádé tí Sheikh lọ fún wa ní àwọn yìí, ọ̀rọ̀ nípa tẹ́kù Ọlọ́run.
Ok.
Tí a bá wo àyà a bá wo ní àlùkò ni, àwọn àyà ń bá wa sọ̀rọ̀ níbi tí Ọlọ́run ti gbé pè wá sí àkíyèsí pé taqullaha haqqa tuqatihi. Èmi níbẹ̀ Ọlọ́run jẹ́ wíwá pé taqullaha mastata'tum. Mo fẹ́ mọ
Báwo la ṣe lè ṣe jámù láàárín àbí?
Mo fẹ́ mọ àlàyé nípa ẹ láàárín méjì, mo fẹ́ mọ àlàyé nípa ìwọ ìwọ ìyá ti lè bẹ̀rù Ọlọ́run nígbà tí bá
Ó ti Àsìkò náà ti lọ, ó ti àti gbọ́ yín. Àti gbọ́ yín. Jazakumullahu khair. Aljamu bayna al-ayatayn tuqatihi
Al-ayatayn la ta'aruda baynahuma hatta najma, la ta'aruda baynahuma aslan. Àyà méjèèjì ò takora wọn. Ya ayyuhal ladina amanu ittaqullaha haqqa tuqati, ẹ páyà Ọlọ́run bó ti yẹ kẹ́ ẹ páyà Ọlọ́run. Ìtumọ̀ ìpáyà Ọlọ́run gẹ́gẹ́ ni ẹ lọ gbọ́ yìí. Ìtumọ̀ ìpáyà Ọlọ́run ni pé gbogbo ohun tí ń bá pa yín láṣẹ pátá, ẹ ṣe. Gbogbo ohun tí ń bá wá kọ̀ fún yín, ẹ jìnnà sí i. Ṣé ẹ wá rí ayyuhal ladina amanu ittaqullaha mastata'tum yẹn ń padà sínú igun méjì tí ittaqullaha ní. Nígbà mo fẹ́ túmọ̀ ìbẹ̀rù Ọlọ́run nísìnyí, mo ní gbogbo ntọ́lọ́run bá pa yín láṣẹ kẹ́ ẹ ṣe, gbogbo ntọ́ bá kọ̀ fún yín, Ẹ jìnnà sí tẹfẹ́tẹfẹ́.
ẹ filẹ̀.
Ẹ rí kún tẹfẹ́tẹfẹ́ sí yìí ṣe é rí mastata'tum yẹn padà síbi ntọ́pasẹ̀ fún yín. Gbogbo ntọ́lọ́run pa láṣẹ pátápátá kípẹ́ ìdáká. Nígbà tọ́lọ́run sọ̀rọ̀ pé wa mimma razaqnahum yunfiqun, inú tá a ṣe lásìkí fún wa, Kẹ́ yọ sàká mẹ́ torí àyà yẹn sàká ní túmọ̀. Wa aqimu salata wa atu azakata. Ẹ kí lè yọ sàká sí gbogbo wa nípa wákà sàká. Wattaqullaha mastata'tum nù. Ipa rẹ̀ ọ̀ka sàká ọ̀ wá ní pé akọ̀tù kọ́ọ̀tì yìí mo gbọ́dọ̀ sí owó fa, mo gbọ́dọ̀ wá ọ̀nà gbogbo ọ̀nà kébì náà yọ sàká rárá o. Ipa rẹ̀ ọ̀ka sàká. Ń gbọ́ lọ́wọ́n sọ̀rọ̀ àyà kan, alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim. Àwọn tí wọ́n ń rántí Ọlọ́run, ìrántí Ọlọ́run bẹ̀rù irun ní kìí ṣe pé wọ́n ní ká máa nàró sàsíkiri. Qiyaman, àwọn tí wọ́n ń kírun tí wọ́n bá lè nàró kí, wọ́n kò ń dágún wọn bá lè nàró, wọ́n ń jòkó kí, wọ́n ala junubihim, bí wọ́n bá lè jòkó, wọ́n wà lórí ibùsùn wọ́n ń kí. Sẹ́fà pàwọn eléyìí náà ìkírun tí wọ́n ń kí wọ́n bẹ̀rù Ọlọ́run mọ́sítàtọ̀ọ̀rùn bí pa àwọn ṣe ṣe kí ni ó ti ká ma àwọn àṣẹ tọ́lọ́run bá pa á sí bí pa wá bá ti ká ma. Ẹni tí ò lówó kò ní yọ sàká, ipa rẹ̀ ọ̀ka. Ẹni tí ó rẹ̀ tí ò lè nàró kírun yóò jòkó kí, ipa rẹ̀ ọ̀ka nàró, àṣẹ ni ẹ nàró. Kọ̀ wá lè jòkó nù yóò dùbúlẹ̀, àṣẹ ní kẹ́ ẹ nàró, ipa rẹ̀ ọ̀ka nàró, kọ̀ọ̀ká jòkó ó dùbúlẹ̀. Àtúmọ̀ fattaqullaha mastata'tum, ibi tí ń bá pa yín láti ẹni tí pápá kámbẹ̀ lẹ́sìn. Àmọ́ já níbù kejì èèyàn gbọ́dọ̀ dídìí ẹ̀ tí mo sọ pé gbogbo ntọ́ bá kọ̀ ká sí kíni kíní kan ò lè tì ọ́ débi tọ́lọ́ nǹkan o, nǹkan kan ò lè tì ọ́ débi sínú, nǹkan ò lè tì ọ́ débi ọtí. Gbogbo ntọ́ lọ́n bá kọ̀ pátápátá nǹkan etí yẹn dé. Salamu alaykum wa rahmatulah.
Aleykum salaam wa rahmatulah. Ibi tí a ti dá ètò wa dúró lónìí ni kọ́lá ọba Allah kó bá a ṣàlékún dáadáa Sheikh wa Imran Abdulmajid Eleha.
Àmín wa antum.
Wíwá yìí tí ẹ wá yìí, ọlọ́mọṣẹ́ ní àwa ma.
Àmín, àmín.
Kọ́lọ́n kó wá bá wa sọ yín padà sí Nàìjíríà.
Àmín, àmín.
Gbogbo ahọ́n yín tọ́lọ́wọ́ bá Allah ń filé náà tẹ́ yìí sì sọ, Ọlọ́run níjẹ́ sì sọ o. Yóò wá fi ṣọ́ ẹ̀ sọ yín tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnil hayyil qayyum.
Àmín, àmín. Àmín, Àmín, àmín.
À ń kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láti bẹ̀rẹ̀ náà tẹ́ fi bá wa débi tí a bá dé yìí. Ọlọ́run kó bá kí oníkálukú yín o, kọ́lọ́run kó bá san yín lẹ́san rẹ̀. À ń dágbére fún yín pé subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kò easy, doctor.